Ẹ káàbọ̀ sínú ìròyìn lérèfé o. Gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ lórí ìkànnì lónìí, ìròyìn ajábalẹ̀ lákọ̀ọ́kọ́ mú gbọ́ lónìí o. Gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ bí Sahara Reporters wọ́n ṣe fi léde láìpẹ́ yìí, a gbọ́ wípé ààrẹ Tinubu ti pa láṣẹ o wípé kí wọ́n tú àwọn ọmọ underage tí wọ́n mú nígbèkùn láti bí oṣù 3 ó lé díẹ̀ sẹ́yìn, látàrí wípé àwọn náà darapọ̀ mọ́ ìwọ́de ebi ń pa wọ́n àti ìwọ́de End Bad Governance tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí, tí wọ́n sì fi wọ́n sínú àhámọ́ tí ò bófin mu. Wọ́n ní kan tú wọn sílẹ̀, kan mọ́ lọ lálàáfíà, kan darapọ̀ máwọn òbí wọn.
A nan ne wajen tun da wani lafiyar na mutane wannan ya fara wucewa.
Rain, rain go away, come again another day. Eléyìí ní agbára. Ah, ó ga òjò wẹ́líwẹ́lí, àgbàrá nù lé gbogbo ẹ̀ kan ṣáà ń dá lu ni. Ibì kan, ilé ìwòsàn kan tìjọba náà pé o nílẹ̀ Haúsá ó lẹ̀ ń wòye o, ẹ̀rí wọn náà pé wọ́n lò jáàbù lóríṣiríṣi. Ṣé olúwẹ̀rí mọ̀dún òjò ní káwọn kì báyìí o? Àbẹ́ẹ̀ rí omi bó ṣe wà? Ó mọ̀ ga o, látòkè gbogbo ẹ̀kan sáà ń dá lu gbogbo àwọn patients báyìí, lòjò ń rọ̀ lé lórí níwọ̀nba yàrá tán tán fi ilẹ̀ fáwọn patients. Ah, Nàìjíríà ìṣègàjù ó dájá kóńbí ẹjẹ́ asáré airport òun náà bákan náà ni.
Hello, my fellow Nigeria. We are reaching you live from Murtala International Airport. This gate here, you can see departure wing here. You can see the ever bubbling international airport in Nigeria. The most bubbling and active airport in Nigeria. My dear respected Nigerian brothers and sisters, if you really want to know the current situation of this country, I think you need to come to the international airport, most especially Lagos Murtala International Airport. You will see the situation here. This departure wing here, where there is no any airline boarding or checking. And then in the wing D, where we are heading to now, we only have Air France that is loading presently with scanty passenger on the flight. Now we only have Air France.
Ẹ ń bá jẹ́ ń kánú ní travel lọ́wọ́ yìí ń bo ẹ mọ iye tó ń béèrè lọ́wọ́ àwọn èèyàn gan kan wá máa fi sínú àkáǹtì kan tó lè travel ní. Ẹ ń bá ti níwèé ìrìnnà lọ bíbọ̀ ní ó travel ní ìsìn. Travelling is not luxury again, it is now become, ó ti become essential. Ó dáa o, a ní àfihàn yín ní òbílẹ̀ ṣe gbẹ o. Àwọn èèyàn gan ò rí nǹkan gbà lọ́wọ́ àwọn èèyàn mọ́. Gbà àwọn tí wọ́n gba owó rìbá lọ́wọ́ èèyàn ń bá gbá ọmú ní ìsìn. Èmi náà rántí bí èrò máa ń pọ̀ ń bí ni táwọn ọlọ́pàá máa ń ṣe yànyànyàn, tínú wọn mọ̀ dùn pé àwọn ò rí nǹkan gbà lọ́wọ́ àwọn tí ń bọ̀ nílé. Àwọn aráàlú èbó gan yá jókòó wa jẹ́ àǹdáṣe fàájì wa. Ọlọ́run ó nífẹ̀ẹ́ yín o, yóò ràn yín lọ́wọ́. Nàìjíríà gbogbo ilẹ̀ gbẹ táwtáw. Ṣùgbọ́n nínú gbogbo ẹ̀ náà, Bobrisky ti jápa mọ́ wọn lọ́wọ́, ó ráàyè travel ní tiẹ̀, ó ti ra ticket wíyá yóò wá padà àbò fẹ́ lọ claim asylum ní níbi tí ń lọ. Asylum ẹ̀ yóò sì dùn claim, yóò ní wọ́n fìtì náà nítorí pé òun ṣe ń jẹ ara òun sóbìnrin látọkùnrin. Finally, finally, Bobrisky ó kúkú ti travel out báyìí o, lẹ́yìn ìgbà tí EFCC filẹ̀ o. Àti gbọ́ wípé ó ti ń ṣe fàájì ara ẹ̀ lọ o. Wọ́n ní kò sí ní tó dá dúró láti rèlú èbó, pé ṣe bí lọ kábọ̀ ni, pé tó bá padà dé yóò wá mọ́ jẹ́jọ́ rẹ̀ lọ. Ẹ̀gbọ́ ó dáa, Bobrisky mọ̀ pẹ́ o, ọlọ́ ọbọ̀ rẹ̀ o, ọlọ́rẹ̀ ọbọ̀ rẹ̀. Ẹjẹ́ pọ́nfẹ̀jàre, ẹjẹ́ abọ́sọ́dọ̀ Dèjì Adéyanjú. Ó sọ kò bá kùn gbé ọ̀rọ̀ sí Wike. Bẹ́ẹ̀ náà ni ó tún ta ẹnu bá ẹgbẹ́ iṣẹ́ rẹ̀ gangan, torí agbẹjọ́rò lòun, ẹgbẹ́ àwọn adájọ́ àtàwọn agbẹjọ́rò. Ó tẹnu bá wọn wípé kí náà ń wá pẹ̀lú àwọn politician. Àwa náà wá rántí pé áá nígbà tí ìyá wa kékeré ẹkùn sẹ́ẹ̀ dórí oyè, ṣé bí wọ́n sọ ní ibi tí wọ́n ti ṣe swearing in fún àwọn adájọ́ tó tó 87 tí wọ́n wọ ẹgbẹ́ SAN, ìyẹn Senior Advocate of Nigeria.
Wọ́n ṣe fún wọn, wọ́n dẹ̀ sọ̀rọ̀ ń bẹ̀ wípé ẹ mọ́ darapọ̀ máwọn olóṣèlú o. Àwọn èèyàn wa tún wá ń tẹnu bọ́n pé àyà wa ẹ bẹ́ẹ̀ ṣe wọlé sórí oyè ni. Nínú ibẹ̀ náà nìkan nínú àwọn àgbà adájọ́ náà ti fẹnu sí wípé gbogbo kan máa ṣe frivolous, àbí kílẹ̀ wọ́n pèlè èbò, frivolous party, kan máa náwó, kan máa ṣe yànfùyànfùn yàlòyàlàyòlò pẹ̀lú àwọn olóṣèlú ń ta, pàápàá jùlọ àwọn tó ní dented character, láwọn tó jẹ́ pé wọ́n ti fojú pé wọ́n ń kówó jẹ, pé kí ni adájọ́ ń ṣe pẹ̀lú olóṣèlú? Ṣùgbọ́n wàá rán ìyá wa létí wípé àwọn náà mọ̀ rí yín pẹ̀lú Wike. Ṣùgbọ́n ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu adájọ́ tó sọ̀rọ̀ yẹn ná, ká tó wá gbọ́rọ̀ lẹ́nu Dèjì, àbí ká kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu ìyá wa ná, á wà gbọ́rọ̀ lẹ́nu adájọ́ yẹn, á wà gbọ́rọ̀ lẹ́nu Dèjì Adéyanjú.
This is a new dawn and a new era in the Nigerian judiciary. Over the years, various factors have contributed to the negative image of the judiciary. However, we are determined to change this narrative and make the judiciary a source of pride for all Nigerians. When the legal compass of a nation falters, everything suffers, including public and international perception. The attitude of some of us in the justice sector is sometimes less than salutary, and that has, to a large extent, contributed to the current image deficit of the country's legal system. Forum shopping by some of our legal practitioners is rampant. It is such acts that often give rise to the emergence of conflicting orders by courts of coordinate jurisdiction.
Ẹ ti gbọ́ náà, lẹ ti gbọ́ lẹ́nu ìyá wa yẹn, wọ́n sọ̀rọ̀ nípa image making, pàápàá jùlọ pẹ̀lú image judiciary bó ṣe rí, pé wọ́n ti tẹnu àbùkù lù wọ́n, pé àwọn wá ti dé báyìí o, àyà ti wá bẹ́ẹ̀lẹ̀, àyà àwọn bẹ́ẹ̀lẹ̀ wò bẹ́ síre ó bẹ́ ṣiṣẹ́. Ní báyìí, ẹ já wá gbọ́rọ̀ lẹ́nu ìkànnà àwọn àgbà adájọ́ tó sọ wípé kò yẹ kán máa rí àwọn adájọ́ pẹ̀lú àwọn olóṣèlú tó ń kówó jẹ.
It's obvious that our laws need to respond to the current development, not only nationally but also globally. Our desire to make rapid progress in all aspects of our socio-economic and indeed political life requires that we have enabling and empowering legislation. It is for this reason that the federal government has constituted a working group on the review of the laws of the Federation.
We are of the view that the overly lavish ceremonies we now see being organized by such newly sworn judicial officers is robbing the offices they occupy of the solemnity and discreet nature they deserve. Both the swearing in and celebrations should be private, while receptions should be court-sponsored luncheons for the newly sworn judicial officers. May I pause to note that it also unduly exposes newly sworn judicial officers to politically exposed persons.
Ṣé ẹ ti fetí ara yín gbọ́ owó wọn ní owó tán ná, bóyá wọ́n fẹ́ ṣe luncheon àbí nǹkan kan, wọ́n ní kán kọ́ tiẹ̀ ẹ̀ president Bar Association, Nigerian Bar Association of Nigeria ló sọ̀rọ̀ yẹn o. Wọ́n ní o president wọn ló sọ̀rọ̀ yẹn. Wọ́n wá tún mẹ́nu lé wípé àwọn tí wọ́n ṣẹ̀ tán ṣẹ̀ swear in báyìí, pàápàá jùlọ ẹni tó ṣẹ̀ gba oyè SAN, pé kán yé expose wọn sí àwọn politician mọ́, kán mọ̀ ní àjọṣepọ̀ pẹ̀lú wọn mọ́. Ó wá yà wá lẹ́nu, ó sì yà Dèjì Adéyanjú náà lẹ́nu wípé ẹbẹ́ yín lẹ sọ̀rọ̀ fáwọn ìsìnwẹ́wẹ́ àwọn ọmọdé táwọn ń tẹ̀lé yín, àwọn náà ó dàgbà. Kí ló wá dé tó jẹ́ pé yín náà lẹ̀ làwa bá ń di wípé ẹ̀ ń bá Wike fọwọ́ wẹwọ́? Ṣé pé Wike ó ṣe kì í ṣe politician ni? Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu Dèjì Adéyanjú.
That Wike's cousin is a national commissioner in INEC. Wike's wife is a judge of the Court of Appeal. Politically exposed persons should not go anywhere near our judiciary. Politically exposed persons should not go anywhere near EFCC. The reason why you see some of these things happening today, where EFCC wants to carry out an operation and Yahaya Bello already has a hint before the operation happens, is because go and look at the recruitment process for EFCC in the last 10 years. It's politicians, senators, House of Reps, they bring their children, their cousin, they bring a list. How can you have politically exposed persons, you want them to fight corruption? It can never happen.
Náà lẹ ti gbọ́ lẹ́nu Dèjì yìí o. Bẹ́ẹ̀ náà la tún ti kọ́kọ́ gbọ́ lẹ́nu àwọn SAN tó sán tó sán lẹ́nu. Ìbéèrè tó wá kún ètè àtẹnu àwọn ọmọ Nàìjíríà báyìí ni wípé kí làwọn adájọ́ ń ṣe ń ta gbangba yìí pẹ̀lú Wike?
My Lord, the Chief Justice of Nigeria, Justice Kudirat Montgomery Olatokunbo Kekere Ekun, Grand Commander of the Order of the Niger.
Ẹ wo, ẹ̀yin èèyàn wa, kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀, ẹ já mọ́ bá ìròyìn bọ̀, yóò mọ̀ jọ yíya ni. Ọ̀rọ̀ ti wá dójú ọ̀gbagadè o. Wọ́n làdúrà nìkan ló lè yanjú ìṣòro Nàìjíríà tó ń dá ń fẹ́ àdúrà, tó sì kú díẹ̀ káàtó náà ó ń fẹ́ àdúrà, ṣùgbọ́n wọ́n ní àdúrà ló lè ṣe báyìí o, wípé ìjọba ń bá tiwọn lọ, ṣùgbọ́n ìyàwó ààrẹ, Àǹtí Rẹ̀mí Tinubu, wọ́n ti ṣe àgbékalẹ̀ prayer, national prayer. Wọ́n sì sọ wípé àwọn àti Ribadu tó jẹ́ olórí àjọ NSA, ìyẹn National Security, wọ́n ní àwọn ni wọ́n jọ gbé kínní kalẹ̀ pẹ̀lú àjọmọ̀ àti ìfọwọ́sowọ́pọ̀ àwọn olórí àwọn ẹ̀sìn méjì péré náà mú. Àwọn ẹ̀sìn wo wá ni? Ẹ̀sìn wo lẹ́yìn náà ń retí kí n dákọ̀? Ẹ̀sìn Kìrìsìtẹ́nì náà ni àti Mùsùlùmí. Ah, mo wá wo sàkún ọ̀rọ̀ ìlọ, mo wá rántí àwọn oníṣẹ̀ṣe tiwa. Ah, wọ́n sì sọ pé ìṣẹ̀ṣe lágbà bá a ṣe mọ́ sọnù. Kí ló wáá dé tí wọ́n rántí ẹ̀yin oníṣẹ̀ṣe báyìí o? Mo sì ti máa tẹnu mọ́ pé wọ́n ìrántí àwọn oníṣẹ̀ṣe inú holiday, wọ́n ìrántí fún wọn lọ́lídé. Oníṣẹ̀ṣe ò ní national holiday ní Nàìjíríà nísìn. Àwọn state ló fún wọn ní lẹ́lẹ́ka ẹ̀jẹ̀ka. Kò sírú ti afẹ́ṣe kérésì àbẹ́ afẹ́sọdún ńlá àbẹ́ afẹ́sọdún léyà wọ́n ní. Ǹjẹ́ wọn tí mo tọ́ka sí oníṣẹ̀ṣe gẹ́gẹ́ bí minority Nàìjíríà báyìí? Àbí kílẹ̀ ni mo ti wí? Ó dá o, nǹkan tá a ní kẹ́ ẹ mójútó rèé o, ẹ̀yin oníṣẹ̀ṣe, kẹ́yìn náà gba àyè yín. Ẹ wo ìgbà tí protest fẹ́ jáde, àwọn oníṣẹ̀ṣe náà ránṣẹ́ dé tòrutòru, wọn ní kán rè mọ́ wọn lẹ̀ fáwọn ọmọ. Ó wáá fẹ́ di ìdí nǹkan tó dáa ní ìsìn pé kán gbàdúrà prosperity fún ìlú, pé ìjìyà ti pọ̀ jù, àìní ti pọ̀ jù, ọwọ́ ìjọba ò ká mọ́, kò yé ààrẹ Tinubu mọ́. Ìtumọ̀ rẹ̀ náà nù pé ẹjọ́ ẹ jẹ́ àfàdúrà tí wọ́n wà rántí àwọn oníṣẹ̀ṣe táwa tó jẹ́ ti ẹ̀sìn àbáláyé tiwa ńlẹ̀ Yorùbá. Àkíyèsí tá à ń pè yín oníṣẹ̀ṣe sí i, ó mọ̀ kò sí kan nínú, kò sáwọn politician tí ìdọ́dọ̀ yín, kò sí wọn bí ṣé àwa pe ààrẹ Tinubu ní mùsùlùmí nísìn. Ẹ̀gbọ́n, ṣé mùsùlùmí ní ààrẹ Tinubu? Mẹ́ta lọ́kàn náà sí, mẹ́ta lọ́kàn ni ẹ́. Wọ́n ń dọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí àwọn kìíní ní dọ́dọ̀ yín. Tó bá ti wá di bí nǹkan rẹ̀, wọ́n ìrántí yín. Ẹ jẹ́ wá wọ̀rọ̀ kọ̀ọ̀kan fi ṣàdá bóyá owó àtàwọn bá tún padà election tún tó bẹ̀rẹ̀, wọ́n ń bọ̀ lọ́dọ̀ yín wá wá agbára, bóyá kẹ́ ẹ fún wọn ní nǹkan míì tí wọ́n fi wọn gbọ́ràn sí yín lẹ́nu. Pàápàá jùlọ àwọn ọba, wọ́n ti rìn dín àwọn ọba, ẹ̀ sì help àwọn ọba. Ẹ̀yin oníṣẹ̀ṣe, gbogbo ẹ̀yin babaláwo táwọn olóṣèlú ìwà ń wá, ẹgbẹ́sẹ̀ mi lè hàn lọ́wọ́. Àbí kílẹ̀ ni mo ti wé, ẹ̀yin èèyàn mi? Iṣẹ́ tán fi mọ́ bọ́ bọ́ làgùnà wọ́n bá ti dórí oyè, tán fi mọ́ gbọ́ràn sáwọn aráàlú lẹ́nu, wọn wà á rántí yín. Ó ga o. Àwọn kan ní mò ń parọ́, wọ́n ní mò ń ta sa oníṣẹ̀ṣe. Mo ta sa oníṣẹ̀ṣe. Ẹ lọ ka Vanguard, mo kà dáadáa, mo kà àwọn ìròyìn lórí, mo fẹ́ kà tó bíi mẹ́fà tí mo fi wéra wọn, mi ò rí ibi tán ti dárúkọ oníṣẹ̀ṣe ńbẹ̀. Christian and Muslim nìkan náà invite. Ẹ ó ti yé yín báwọn. Ẹ jẹ́ àjọ fẹnu sí i, ẹ jẹ́ àjọ fẹnu sí i kàn tí ẹ̀ kẹ́yìn náà. N ò lè sọ jù báyìí lọ. Àbọ̀rọ̀ là á sọ fọmọlúwàbí, bá dénú rẹ̀ yóò dodidi. Ẹni tèmi pọ̀ ju àbí ó dáa, yóò tó yí à. Ó dá o, step forward. Inú ìròyìn lérèfé náà láwa. Ẹ má bínú pé n ò kí n ká tó wọlé o, kan lára nì ẹ ibà ìròyìn náà ní o. Àyà náà wà ń bí ó ń kí gbogbo yín o. Ìròyìn lérèfé náà, bá a ṣe mọ́ bá wọlé náà là ń bá wọlé. Ẹ jẹ́ wá tara ṣàṣà ká lọ sọ́dọ̀ Minister of Women Affairs. Minister of Women Affairs lẹ́ ń wò yìí. Wọ́n láwọn ni wọ́n jẹ́ Minister of Police Affairs tẹ́lẹ̀, ṣùgbọ́n ní ìsìn àwọn lára nígbà tí ààrẹ Tinubu ṣe cabinet reshuffle, wọ́n wà lára àwọn tí wọ́n gbé kúrò ní ministry wọn tán ni ó yá, ẹ lọ sí Women Affairs. Wọ́n nígbà tán wà ní Ministers for Police Affairs, àbí as Police Affairs náà sì ni, wọ́n ní àwọn ọmọ yìí, wọ́n ti arrest àwọn ọmọ yìí, àwọn ọmọ minor yìí, wọ́n ti arrest tí wọ́n lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu. Wọ́n ní àgbọ́ kó ṣe nǹkan kan gbà náà. Ó wá di pé ọ̀rọ̀ wa ti fògànà, ọ̀rọ̀ ti di ọ̀wọ̀ ọ̀wọ̀, àti wípé wọ́n ṣe time yìí, wọ́n ṣe àwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin, wọ́n ṣe buwọ́lu orúkọ rẹ̀ ní ó wá fẹ́ fojú ara rẹ̀ hàn. Wọ́n ní ló bá jáde, ló ń rè ya picture lọ́dọ̀ àwọn ọmọ yìí. Wọ́n ní kí ni fi ń ṣèyàn, kí ló kàn pẹ̀lú àwọn ọmọ ìgàn? Ṣé bí women affairs ni wọ́n ní kí ni, ṣé obìnrin wà náà àwọn ọmọ tán kò ní?
Èmi rò pé Minister of Youth ló yẹ kó lọ ọbẹ̀ ni. Wọ́n ní wọ́n wá fẹ́ lọ ṣàṣehàn, wọ́n wá rí ìyá picture ibi tó ti ń fáwọn ọmọ lóúnjẹ. Anyway, abiyamọ náà ni women of Minister of Women Affairs, ipò abiyamọ náà wà. Wọ́n represent àwọn ìyá àbí náà rè fún àwọn ọmọ yìí lóúnjẹ wọn lójú ayé náà ń ṣe wọn lálábòsí ni wọ́n. Wọ́n nígbà tán jẹ́ Minister of Police Affairs tó yẹ kán kọ́sàn àwọn ọlọ́pàá wípé kí ló dé tẹ́ ń kó àwọn ọmọ kéékèèké sí inú àhámọ́. Ẹ gbọ́ dẹ́ndé ọ̀rọ̀ lẹ́nu àwọn journalist lónìí, pàápàá jùlọ Mr Babajide of TVC. Brother yẹn ti wá ń sòdodo ọ̀rọ̀ ní ìsìn. Wọ́n sọ kò bá kún gbé ọ̀rọ̀ sí àwọn ọlọ́pàá wípé ẹ wá jáde sẹ́ẹ̀ mòfin mọ́ ni àádé bẹ́ẹ̀ ká mọ́ tí mọ̀ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Ó dá o, àǹtí yín rèé o, Minister of Women Affairs. Wọ́n ṣe buwọ́lù wọn ni, wọ́n ṣe approve wọn ni pé kán bọ́ọ̀dì síbí, ṣùgbọ́n wọ́n ní àṣehàn náà kọ́kọ́ fi bẹ̀rẹ̀ iṣẹ́ wọn. Àwọn ọmọ ọlọ́mọ tó ń jẹ̀yà, ẹ̀ wá rè ya picture, ẹ̀ ń pín oúnjẹ fún, ẹ̀ ń pín pure water fún wọn. Àwọn ọmọ tó yẹ kẹ́ fílẹ̀ tó jẹ́ wípé wọ́n ah. Bẹ́ẹ̀ náà ni Professor Yusuf náà sọ̀rọ̀ nù ròyìn àkójọpọ̀ lónìí o, àti ìdè bẹ́ẹ̀ à ń bọ̀ ń bẹ́ẹ̀. Ó ní àwọn ọmọ tó ń kó yìí gan, ó ní àwọn bandits, ó ní wọ́n sàn ju ìjọba Nàìjíríà lọ. Mo ní ah, wọn ò gbọ́rú eléyìí rí. Á dé bẹ́ẹ̀ láìpẹ́ yìí. Ẹ jẹ́ á máa bá ìròyìn lérèfé bọ̀. Ní báyìí, já lọ tààràtàrà o lórí ọ̀rọ̀ Kẹ́mi Badenoch ní o. Àwọn ọmọ Ìgbò ti yarí o lẹ́yìn tí Reno ọmọ ọmọkiri ọmọ kìrìkà, ẹ má bínú sí bí mi ṣe wọ́n fi ṣàwàdà nù, lẹ́yìn tó ṣe post kan lórí ọ̀rọ̀ Kẹ́mi, tó sì fi wé àfiwé ọ̀rọ̀ náà ló ṣe wípé àwọn Yorùbá brilliant náà. Ìgbò bá tapẹ́ sórí ẹ̀rọ ayélujára, wọ́n ní kinní kan, wọ́n tutọ́ sókè, wọ́n fojú gbà gbogbo ojú wọn ní rùn báyìí. Wọ́n ló ṣe jẹ́ Yorùbá ṣáá. Ẹ̀yin náà ka ìdáhùn ibi tá a fi arrow red síhùn. Ẹ̀yin náà pause ẹ̀ bá ṣe ń ṣe fídíò ìlú kẹ́ ẹ dọ́gbọ́n kà á. Ẹ rí tó ní is right. Remo Omokri ní báwí, ó ní is right. Why always Yorùbá? There are better qualified Igbos in the UK. She will never last. Ó wá ń ṣépè fún in that post. By God's grace, Yorùbá this, Yorùbá that. Wọ́n ti ń ṣépè fọmọ yín, ọmọ yín tẹ́ ẹ sáré bọ́ sórí ẹ̀rọ ajá tẹ́ ń criticize ẹ ẹlẹ́yàmẹ̀yà ni ìmọ̀ sọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà. Ta ni ó fẹ́ gbàpò lọ́wọ́ funfun? Ẹni tó bá ń tí wọn tó bá ń gbèsè wọn lẹ́yìn náà máa fún pò. Ẹ lọ wo history kìíní, ìgbà tó dórí oyè ló change, tó bẹ̀rẹ̀ sí ní gbé black. Ẹni tó bá ṣe kínní ni àti pé black. Ẹ wò ó, ẹ ṣáà mọ̀, ẹ lọ kọ́ bọ́ ṣe ń gbèsè yín Yorùbá náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àmọ́ páwa Yorùbá ìgbésẹ̀ yín àìda, ṣùgbọ́n ẹ bá ti ẹ̀ fún Kẹ́mi ní benefit of doubt náà. Ó pọ̀ mọ́ Yorùbá náà, àwọn kan wọ́n ti kó jáde ẹ ní kan white supremacy kan, wọ́n gbọ́mọ yín débẹ̀ ipò tó jẹ́ pé àwọn èèyàn wọ́n ń háì báyìí, wọ́n ń ranjú mọ́ ni pé àkójọ́mọ Ìgbò ló wà ń bẹ̀ kó mọ̀ ṣe báwọn. Wọ́n ní jáde wá mọ́, wọ́n pa ohun dání, wọ́n ní jáde wá mọ́ ṣe kínní. Ẹ jẹ́ ká gbọ́n, ẹ jẹ́ kí orí wa ó pé. Jẹ́ ńlá mọ́lẹ̀, ẹ jẹ́ kó orí wa ó pé. Àwọn ọmọ Yorùbá yìí, ẹ jẹ́ kí orí wa kó lọ́ọ́ pé, ká pé òróǹro àti ẹ̀dọ̀ fúnnú wa, ká jọ jíròrò papọ̀. Ṣé ẹ lè fi eléyìí wé àwọn leader yín? N táwọn leader yín ṣe fún yín Nàìjíríà kò ju black supremacy lọ, kò ju black supremacy lọ. Àwa arọ ọmọ Yorùbá tó dórí ipò ńlá, ẹ bẹ̀rẹ̀ sí ní fọn kinní káàkiri, ẹ kinní kan ní o, oríṣiríṣi post kan jálura àwọn mórí kan náà ṣe fídíò báyìí. Ọmọ Yíbò ló sì ń ṣe kinní yẹn, ọmọ Yorùbá sì ń pín, ọmọ Yorùbá sì ń pín kiri. Lọ́yìn yóò jẹ́ àgbọn aláǹgbó òmìnira, a sì fẹ́ òmìnira fún ọmọ Yorùbá lórí adúrú ipò tó dé yẹn. Kálóun ló wà ńbẹ̀ tó ti di prime minister láre fún lẹ́tà. Ṣé àrò pé yóò kọ lẹ́tà yẹn ni? Àmọ́ bá ṣe kì fún un, kò lè gbé lóyìnbó títí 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 tí kẹ́jẹ́ Yorùbá mọ́rùn lára rẹ̀. Múnú bí mi. Kẹ́mi ó soríire, gbogbo àwọn tí ń ṣépè fún orí wọn náà fi kó ó sì oríire ń ṣe ju wa ní gbogbo ohun tó bá wù kó máa ṣe lọ́nbẹ̀ pé Yorùbá tiẹ̀ dé bẹ́ẹ̀, bó wù ọ́ kó o sì wà wù ń bẹ́ẹ̀ kò kàn wá, ṣùgbọ́n àmọ́ gbàdúrà fún òní sí wa wù bó tiẹ̀ jẹ́ Yorùbá. Wọ́n bí mi ò jẹ́.
This is Tin Can Island Port. We are here at the scanning and custom examination bay at the TICT terminal in Tin Can Island Port, where custom intercepted over 25 containers of expired rice, 50 kgs in bag, stocked in containers, 20 feet containers, and they are all expired rice imported by Master Image. The rice was packaged for them. It was produced in the May 2016, but currently the rice has expired. It's also expired in May 2018, but it has been intercepted by Custom, Nigerian Customs Service.
Ẹ̀yin èèyàn wa, ẹ̀ ní báwọn kúkú ọ̀wọ̀ọ̀wọ̀ o, àwọn ò mọ̀ bùn gbọ́, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà Nàìjíríà. Ewu pọ̀ tó surround yín, ewu ń bẹ lóko lóńgẹ́, ìjẹkújẹ náà ń gbé wá fún yín. A nífẹ̀ẹ́ yín, a ní torí pé à ń wá òmìnira ká wá pa yín tì, àbí ká mọ̀ wòran, àbí ká ní kó bàjẹ́. Àwa ò fẹ́ kí ti Nàìjíríà bàjẹ́ o. Mọ̀ mọ́ sọ, kò dìgbà tó bá bàjẹ́ ká tó rọ́nà lọ, torí ìṣepá fẹ́ fi àdá pín ilẹ̀ kúrò ń bẹ̀. Orí Yorùbá Nation yìí nínú Nàìjíríà náà ni orúkọ ní ó yí padà. Àwa ò fẹ́ kógun jà yín, kọ́tẹ̀ jà yín ò tó rà láwọn èèyàn tó pọ̀ ń bẹ̀. Gbogbo àwọn tá a sì fi ń dánu náà pé Yorùbá Nation, Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ ibẹ̀ ni population wa pọ̀ sí ju ẹ̀yin tẹ́ wà ń lé pọ̀ jọ àjọ àwa tá a wà l'abroad lọ. Torí ẹ̀ làwọn ò ṣe kíláàsì gbàdúrà ogun. Àfẹ́ kí ti Nàìjíríà bàjẹ́ ká tó kú òun bẹ́ẹ̀. Ẹ wo adúrò oúnjẹ tó tún gbé wá sí eléyìí gan òjogun lọ. Ẹ wọ̀ ọ̀nà tán fẹ́ mọ́ lò fún rice tó yẹ kó ti expire ní 2 years after tán package ẹ̀ tán, tán bag ẹ̀ láti 2016, 2018 ló yẹ kó ti expire. Kí la wà yìí? 2024, 4 years extra. Wọ́n wá máa wá rí bag ẹ̀, wọ́n á tún print, tàbí kán tiẹ̀, tàbí kẹ́ expiry date gan mọ̀ sí mẹ́. Ẹ sì tún mọ́ rush rà á. Ẹ wà mọ́ gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀, wọn mọ bẹ́ẹ̀ bọ́n ṣe kú, wọn bọ́n ṣe ṣe. Nǹkan ń bẹ́ẹ̀. Kò ṣẹlẹ̀ tí ó kú de òmìnira Yorùbá Nation nú gbogbo yín láṣẹ Ọlọ́run Èdùmàrè, nǹkan ò ní sẹ́mi yín Nàìjíríà.
Okay.
Tire.
Tire. Inside.
Yes, sir.
How, as you change am, how much the money in naira?
Na 200 and something thousand.
Na lie.
Two point something.
Yeah, two point something. Yeah, that time, yes, Two point something million.
Two million.
Yes.
Two point 2.9.
Now you 2.9 million.
Yes, sir. Yes, sir.
Now you change am.
Yes, sir.
Now you relocate from that place. When do you leave that Aziz, where you are doing vulcanizer before? When do you leave it? After they give you the 2,000.
Yes, I comot there, yes.
After you collect the 2,000, you relocate to Epe.
Yes, sir. I come go Epe, yes.
Why do you relocate to Epe?
I just go. Why you say I just say make I go.
Go, make you go hide your face.
Make you go hide them there.
Make I comot for here. Because na Epe me and I be indigene of Epe.
So as you collect 2.9 million, now you go Epe.
Yes, sir.
Are you married?
Yes, sir.
How many children?
Two.
So for how long you dey do this thing with them? How many years now you dey do am with them?
Apart from these two people kidnap, have you also participated in another one?
No, me, I no dey follow them.
I know you. These two people they kidnap. Now you give them information. Another one dey where you give them.
The three people with the general.
No, sir.
Okay, even general now you give
No, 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 no.
No, shut up.
I don't know about that one.
Na general place. This boy dey do vulcanizer.
I dey there.
Give me 1 minute.
Wetin be that? Wetin be that general they kidnap?
That general go go inside.
I know that general.
Na there this boy dey do vulcanizer first.
So Now you give them information about general.
I know him, but I know the. No, that one I know the amount. But this one, I dey, I know this time they wan carry this one, but that one I know the amount.
You know information about Fatai, the governor, the furniture man.
No, The furniture man, okay.
You are aware.
Yeah,
When they say they give you 100,000.
Yes.
Na lie, e pass 100,000.
Na me show them. Na me show them road that time.
Now you show them road to king. Why to enter to?
Na me show them road.
Ẹ wo, ikú ò ní mọ́lé yín, wọn ní màdírẹ́sì ilé yín, àrùn ò ní mọ́lé yín, ajínigbé ò ní mọ́lé yín, kò ní mọ́lé ọmọ yín láṣẹ Ọlọ́run Èdùmàrè. Abẹ́ẹ̀rí kàyéfì àwọn tí máa ń nawọ́, wọ́n máa ń nawọ́ ọwọ́ burúkú, wọ́n máa ń nawọ́ àṣetà ní yóò sì lẹ́sìn tí ń ṣe báwọn. Bóyá ṣọ́ọ̀ṣì ní ń lọ, bóyá mọ́sálásí ní ń lọ tí lọ títí lọ ń kírun, bóyá ṣọ́ọ̀ṣì ní tí lọ ń kálelúyà, bóyá ẹlẹ́sìn ìbílẹ̀ sí ni, àbí kó tiẹ̀ mọ́ lẹ́sìn kankan, ṣùgbọ́n kì í ṣe tẹlẹ́sìn la bá wá lónìí. Bí kò ṣe wípé ẹ̀wù bí ṣe ń ranjú ta ní òrèlè ní ìsìn tí yóò sọ pé nǹkan oníṣẹ́ bí ni. Ẹ mọ́ ṣọ́ra yín o, gbogbo àwọn tẹ́ ẹ ní lágbègbè, ẹ̀yin tẹ́ ẹ ní gardener, ẹ̀yin tẹ́ ẹ ní driver, ẹ̀yin tẹ́ ẹ ní àwọn agbálẹ̀, àwọn tán máa ń rán ṣiṣẹ́ bí rèé o. Kọ́lọ́n kó máa sọ wa o, káà náà wàá mọ̀ sọ́ra wa ní rí jù báyìí lọ nínú abala lérèfé. Ní báyìí, ẹjẹ́ àbùṣe gàdà ká transquare sọ́dọ̀ ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby kan gbé wa débẹ̀ nínú àkójọpọ̀ ròyìn fún tàṣálẹ́ yìí. Ẹ mọ́ bá wa pín, ẹ mọ́ bá wa pín káwọn èèyàn fi kọ́gbọ́n kó kálí kó kákó. Ẹ ṣeun ṣeun o.
Wá o, ọ̀rẹ́ wa, ǹjẹ́ o ti gbọ́ nípa Virtual Bank?
Olú Òkun
O ò tí ì gbọ́? Ó yá, súnmọ́ bí, jẹ́ ń já ẹ sí.
Olú Òkun.
Virtual Bank jẹ́ ilé ìfowópamọ́ orí ayélujára èyí tó ń rí sí títà àti ríra owó rúbà, ìyẹn owó tá a yà sọ́tọ̀ fún àwọn ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé. Bóyá ló mọ̀ wípé o lè ra rúbà kó o tún tà á lọ́dọ̀ wa, kó o sì jèrè gọbọi. Bóyá ló mọ̀ wípé nígbà tí rúbà kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹyọ rúbà kan là ń pààrọ̀ sí dọ́là 12. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí o, ọ̀pọ̀n ti sún, ọ̀rẹ́ wa. Rúbà kan ti di dọ́là 16. Kí ló wá ń dúró ṣe? Tètè lọ sí àpò ìfowópamọ́ kan pẹ̀lú Virtual Bank níbi tó wò rẹ ò ti ní sọnù láéláé.
Olú Òkun
Ìyẹn ní www.olúòkun.com, tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ àti ìtọ́sọ́nà: +220 653 8694.
Olú Òkun
Lẹ́ẹ̀kan sí, +220 653 8694. Ìyẹn ní WhatsApp tàbí ní Telegram.
Olú Òkun
Virtual Bank, àyè dáadé fún gbogbo ọmọ Yorùbá.
Mo tún kí n káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọlú tòní. Bó lójú ọjọ́ ẹ̀ ṣó ń gba ojú ọwọ́, ṣó ń lọ bá ṣe kọ̀wé rẹ̀, ṣó ń bojú ọwọ́ o? Ẹ̀ bó ní wẹ́dà lọ́dọ̀ tí ń ṣe parapara lọ́dọ̀ tí wá ń bí gbogbo bí tẹ́ bá ti ń wò mí tí network àyá dé. Èmi náà ń kí yín ní èdè yín, mo lè mọ́ gbèdé yín, ṣùgbọ́n mo ń kí yín tẹ̀sán-tẹ̀sán, mo ń kí yín tológun tológun, mo ń fi èdè Yorùbá mo fi ń kí gbogbo àwa ọmọ Yorùbá káàbàtà. Àbẹ́ẹ̀rí pé nǹkan yan nínú ìròyìn lérèfé o lórí ọ̀rọ̀ Kẹ́mi Badenoch táwọn ọmọ Ìgbò sì wàá gborí ẹ̀rọ ayélujára kan tó ń ṣépè fúnra wọn. Orí elépè lèpè ń lọ, wọ́n ní pé wúrẹ́ bá bojú ẹ̀yìn àfẹ́pè fẹ́lẹ́pè, bàgùntàn bá bojú ẹ̀yìn àfẹ́pè fẹ́lẹ́pè, abínú ẹni ò dẹ̀yìn lẹ́yìn mi, ò dẹ̀yìn lẹ́yìn mi, dẹ̀yìn lẹ́yìn mi. Ìran Yorùbá jẹ́ àgbọ̀n. Ọmọ Ìgbò, ẹ wò wọ́n ṣe ń ranjú mọ́ ipò tẹ́yìn ń bú ọmọ yín sí. Ẹ jẹ́ àgbọ̀n. Ó dáa, ti sọ púpọ̀ lórí ọ̀rọ̀ yẹn, àní ṣe àtẹnumọ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Kọ́mọ̀ sọ wípé àtúnwé àtúnwé asán, ṣùgbọ́n ẹ jẹ́ á nífẹ̀ẹ́ ara wa. Bá a bá fìfẹ́ hàn sí Kẹ́mi Badenoch, kò dín wá kù ní kékeré báyìí, kò dín wá kù, àlékún ló tún fi kún wa, torí inú wọn mọ̀ dùn pé a nífẹ̀ẹ́ èèyàn kan. Ibi tífẹ̀ẹ́ bá sì wà lọ́lọ́run gbé. Ó dá o, a tún ti dé sórí ètò lónìí o. Àwa aládé kólókó mọ́ lè roko, ṣùgbọ́n àwọn ò ní kólókó mọ́ roko. Ẹ lóko, ṣùgbọ́n ẹ mú fóònù yín dání, kẹ́ ẹ tún ẹ̀ sí channel wa, kẹ́ ẹ mọ́ gbọ́ ìròyìn. Ẹ àgọ́ síbi tí satellite tiwa òde, a sì ní kólódò mọ́ rodò. Ẹ adé kólódò mọ́ rodò, ò ní rodò, kí lọ́ọ́ jẹ́ bó bá rodò? Ọlọ́run ní sí ọlá tọrọ jẹ, ìwọ lọ́mọ fún yàn rodò kórè pẹ́gà gbogbo sí ọwọ́ tí wọ́n bá rè ṣe lódò. Ṣùgbọ́n fi earpiece ṣètí etí ọba ńlé, etí ọba lóko, technology ti tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ẹ ń wà máa gbé ilé bàbá yìí o. Àwọn àkórí ìròyìn tòní pọ̀ gan o, ṣùgbọ́n a ṣe ní kánmọ́kánmọ́ bí àwọn bàbá àsọ̀nà náà ní o, àní pẹ́ ń bẹ̀. Ẹ báyìí ẹ̀ bá wá yọ, ẹ mọ́ bá a pín kókálé kókákó. Mo dúpẹ́ tàná o. A tún wá fi orúkọ Ọlọ́run bẹ̀rẹ̀, ọba àjọkẹ́ ayé, ọba àsàkí ọ̀run. Ó dá àwọn ìròyìn tá a kọ́kọ́ mọ́ fi léde lónìí. Láàrẹ̀ àkọ́kọ́ ń bẹ̀ ó níbi tá a ti gbọ́ pé wọ́n ní ìjà ńlá ló bẹ̀rẹ̀ láàrin matron campaign Tinubu kí Tinubu tó wọlé, ara àwọn matron wọn, arábìnrin kan, àti minister fún works Umahi. Oúnjẹ bí ẹni pé títí ti jẹ ilẹ̀ rẹ̀ ló bá mú sabuké jáde wípé òun tó ń campaign fún Tinubu. Làwọn èèyàn bá ní breakfast, wọ́n ti serve ẹ̀ breakfast, pé ó jẹ lunch, ó tún jẹ dinner. Wọ́n ní kì í sì so nìkan, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tán ṣiṣẹ́ ribiribi fún ààrẹ Tinubu, ṣùgbọ́n tán recognize wọn, pé tán bá tiẹ̀ wá recognize wọn, kán fi wọ́n lẹ̀. Òṣàbò lè gbè mí fi mí lẹ̀ bó ṣe bá mi. Wọ́n ní ṣùgbọ́n òòṣà èmi ló kàn, ó tún ba ojú wọn jẹ́, ó yẹ̀yẹ́ wọn, wọ́n jẹ́ títí wọn ìjàmọ́ ní wọ́n mọ̀ fẹ́ yọ ẹ̀sẹ̀ ìkúùkù tira wọn. Òun náà lẹ̀ ń wò nínú fọ́nrán, ṣùgbọ́n á sílẹ̀ nínú àkójọpọ̀ ròyìn ẹ̀ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ n tó bá dé àti bí wọ́n ṣe rọra fi ọgbọ́n yanjú rẹ̀. Ó ra òkì wá sọ nìkan, arábìnrin kan náà sọ̀rọ̀, ó ní estate tọkọ ń filẹ̀, ó náà wó, ó ní òun ò sì rí nǹkan kan bóun ṣe ní sí ọ̀fọ̀ òtò. Ó ga, àwọn tó kàn ló mọ́ o, nǹkan burúkú ò ní kàn wá láti Ọlọ́run ìdúnwárí o. Àmúkúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín nínú àkójọpọ̀ ròyìn lónìí. Bẹ́ẹ̀ náà látúndọ̀ wọ́n ní ìkan lára àwọn agbẹnusọ ààrẹ Tinubu ló ti jáde o. Ó ní àwọn gómìnà yín lówó lọ́wọ́, Ó ní wọ́n ní burúkú owó, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ owó ń bẹ, gbámúgbámú jìgìjìgì, gbámúgbámú jìgìjìgì. Wọ́n ní jìgìjìgì owó, àwọn gan ni àjígìjàgà. Wọ́n ní kẹrì mọ́ ranjú mọ́ wọn. Ta ló sọ bẹ́ẹ̀? Kí ló dé tó ṣe ń yẹ ẹrù lórí ọ̀gá rẹ̀, ààrẹ Tinubu, tó ń yẹ sórí àti èjìká àwọn gómìnà? Àgbè ilé bẹ́ẹ̀ àmú fọ́nrán rẹ̀ wá fún yín lónìí, kò ní í dọ̀la ò. Bẹ́ẹ̀ náà ni atúntọ́ wọn ní NDLEA ṣiṣẹ́ ribiribi o. Wọ́n ní odidi oògùn olóró funfun oníṣọ́ọ̀kì, wọ́n ní eléyìí tó wọ̀ ti ₦4.4 billion ni wọ́n ti dá dúró. Wọ́n ní àwọn ará Korea, ẹ mọ̀ pé àwọn náà máa ń jọra wọn bí àwọn ará Chinese báyìí ni wọ́n náà mú wọn. Wọ́n bá ń sùnmí dúdú, sùnmí dúdú, ó yá sùnmí dúdú, sùnmí dúdú. Ẹ rántí ìwé aláwìyé, ó yá sùnmí dúdú, ìwọ ọ̀bọ yìí sùnmí. Wọ́n ní wọ́n su oògùn olóró tó wọ́ ti ₦4.4 billion. Wọ́n ń yà báyìí ni mo ní àgbè yín débẹ̀ lónìí náà ni, kò ní dọ̀la. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn mi láti gbọ́ o, tí àwọn journalist tí wọ́n ń sọ̀rọ̀ sókè ní ìsìn oúnjẹ bí ẹni pé VDM ó ti tọwọ́ bọ̀ wọ́n ń dì pé ẹ mọ̀ sọ̀rọ̀ sókè, kí ló ń ṣe yín tẹ́rù ń báyìí? Ẹ mọ̀ bọ̀dà Jídé ní TVC, Babájídé, wọ́n sọ̀rọ̀ kan, ó dùn mọ́ mi inú. Mo ní n ó mú wá fẹ́yìn tèmi. Lóòótọ́ àwọn TVC ló ní, ṣùgbọ́n wọ́n ó yọ lò, wọ́n ó jí lò. Wọ́n sọ̀rọ̀ sí iléeṣẹ́ ọlọ́pàá wípé kí ló dé tẹ̀yìn ọlọ́pàá ń ṣe yán bí ọkà báyìí, tẹ́ ẹ wá ń da òfin rú, pé ẹ wá jáde síta, ẹ wá ní ẹ ọmọ tó wá ti kọjá 7 years pé wọ́n lè prosecute ẹ̀, wọ́n lè mú lọ sẹ́wọ̀n, ó lè jẹ́jọ́. Wọ́n ní rọ́ ni, wọ́n ní òfin ò sọ bẹ́ẹ̀. Ah, wọ́n nígbà wo ni Bọ̀dà Jídé di lọ́ọ̀yà? Àbọ̀ náà ti ń dọ́gbọ́n ṣe course lọ́ọ̀yà ni. Mo ní àjọ mójú wa débẹ̀ lónìí, bọ́n ṣe sọ ẹ, àjọ sọ lónìí, àjọ rí nínú fọ́nrán. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn mi, eléyìí gbóná girigiri o. Gómìnà Ondo àti ẹni tó jọ ń dupò báyìí, sẹ́wọ̀n pé wọ́n fẹ́ ṣe ìdìbò gómìnà ń bẹ̀. Ẹ wò, wọ́n fẹ́ já, wọ́n fẹ́ yọ ìkúùkù tira wọn lórí ọ̀rọ̀ security vote ₦1.2 billion. Wọ́n fẹ̀sùn kan Ayédàtiwa, ṣé mo pè dáadáa? Wọ́n fẹ̀sùn kan Ayédàtiwa, gómìnà wọn lóńdó. Debate ní, ṣùgbọ́n ó gbóná girigiri lórí ọ̀rọ̀ ₦1.2 billion vote. Ẹ̀sìn sì sọ fún yín náà pé agbẹnusọ ààrẹ Tinubu ní àwọn gómìnà yín lówó lọ́wọ́, ó wá fẹ́ mọ̀ jọra wọn, wọ́n fẹ̀sùn kanra wọn. Á mú debate yẹn wá fún yín lónìí, kò ní í dọ̀la. Bẹ́ẹ̀ náà ni nínú debate yẹn náà lọ́tún ti fẹ̀sùn kan gómìnà Ondo wípé odidi 300 personal assistant ló ń bá wọn nìkan ṣiṣẹ́. Ṣé ẹ kúrí ni? Sí òsì nǹkan kan lórí ẹ̀rọ àwọn ọmọ Ondo igan? Ẹ̀yin ọmọ Ondo, ẹ má bínú o, bàbá wọn ológun lolúwa. Kí ló ṣe gómìnà yín, 300 personal assistants? Ṣùgbọ́n ó sọ̀rọ̀, ó defend ara rẹ̀ pé òun lọ́pọlọ, ọpọlọ òun pè, ṣùgbọ́n àgbọ̀ nínú debate lónìí, kò ní í dọ́là. Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn míì láti gbọ́ o, tí Professor Yusuf Usman tó ti jáde sọ̀rọ̀ o. Àwọn abẹnugan wọn, bẹ́ẹ̀ bá ń gbọ́, bẹ́ẹ̀ bá ń dárúkọ irú àwọn bàbá wa Wọlé Ṣóyínká, lóòótọ́ Yusuf ò tí ì dé gbègede, lóòótọ́ Professor Yusuf kò tí ì tó bàbá wa Wọlé Ṣóyínká ní gbogbo ọ̀nà ni bàbá wa fi nàpa, ṣùgbọ́n òun náà lẹ́nu, òun náà máa ń sọ̀rọ̀ gan gidi ni, táwọn èèyàn sì máa ka ọ̀rọ̀ rẹ̀ sí nílẹ̀ Haúsá. Ó ti wá sọ̀rọ̀ jáde báyìí, ó tẹnubà ààrẹ Tinubu àtijọba wọn. Ó ní ìjọba ààrẹ Tinubu, ó ní wọ́n ń terrorize àwọn ọmọ àwọn. Ó ní àwọn èèyàn ò nífẹ̀ẹ́ wọn pẹ̀lú ìgbésẹ̀ tán gbé pẹ̀lú àwọn ọmọ àwọn tán fi sẹ́wọ̀n yẹn. Ó lóun ò tiẹ̀ mọ nǹkan kan, òun ò gbọ́ nǹkan kan. Ó ní Australia lọ́hùn nílùú kangaroo, ó ní bẹ́ẹ̀ ni journalist tó ń mọ̀ rí. Ó lóun pe nọ́mbà yẹn padà títí títí tí ó ní nọ́mbà yẹn kò dáhùn ló pé ibẹ̀ náà ti send ẹ̀ sóhun tóun wà nù Nàìjíríà gan, tóun wà ń di omi òun gbẹ, media ń gbẹ òun, pé kí ló dé? Mo ní ẹwà versatile lórí media ni, ẹ̀yin náà mọ̀ lo fóònù yín dáadáa lórí ẹ̀rọ ayélujára. Ó sọ̀rọ̀, ó ní àwọn bandit, àwọn agbésùnmọ̀mí tó ń jẹ́ àwọn ọmọ gbé gan, ó ní tó bá jẹ́ àwọn ọmọ àwọn gbé tán, bá ṣe ń treat àwọn ọmọ àwọn, ó ní ó dùn máwọn lójú bí gọ́ọ̀mẹ̀ntì ṣe ń treat àwọn ọmọ yìí lọ. Ó ní kí ló yàtọ̀ láàrin gọ́ọ̀mẹ̀ntì àti agbésùnmọ̀mí? Ó ní ti agbésùnmọ̀mí gan tún fẹ́ẹ̀ ooo. Mo ti ń sọ̀rọ̀ ju, wọ́n gbé yín débẹ̀ nú àkójọpọ̀ ròyìn lónìí náà ni, kò ní dọ̀la. Ilé ìtawà máa fi kásẹ̀ gbogbo rẹ̀ ńlẹ̀ lónìí. Ẹjẹ́ àtàrà ṣàṣà ká dé ọ̀dọ̀ Dangote o. Dangote kọ́lọ̀mọ́jẹ̀ kan fi wàhálà pa Dangote. Ó ń jọ bí ẹni pé irun funfun ti ń wù lórí rẹ̀ gidigidi ni, nítorí wọn fẹ́ gbà fún iléeṣẹ́ ìfọpo Dangote kéde iye tó ń ta jálá epo kan báyìí.
Wọ́n mú wálẹ̀ díẹ̀, ó ń jọ bí ẹni pé kò tó 1,000 mọ́, ṣùgbọ́n bí ó bá fi dé gbòòrò, yóò ju 1,000 lọ́tẹ́ mọ́ ra epo. Ó dájú pé wọ́n ń frustrate Dangote gidi ni. Àgbẹ̀yìn débẹ̀ lónìí, kò ní dọ̀là ní pápápá. Ẹjọ́ ẹ mọ̀ bá pín kó kálí kó kakọ̀, àwọn àmọ́ wọnú àwọn abala tí ó mọ̀ kàn, abala sánáwọlé ẹsẹ̀ cheese. Mo mọ àwọn ìyá mi méjì tán máa ń ṣe cheese. Ìyá wa Dorcas Jalo, ṣe ẹ ṣèǹjẹ orúkọ yín ni? Dorcas ho ni mo ń rí nísìnyí o. Mo pàkíyèsí yín sí ni. Bẹ́ẹ̀ náà ni ìyàwó Evangelist Olúbùnmi, n ò mọ̀ tí ì rí yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kí ni ibo lẹ́ lọ? N ò ní nọ́mbà yín ni n ò bá ti pè yín. Yọ̀ọ̀dà fún gbogbo wa. Orí ayélujára náà láti pàdé ara wa. Ẹ mọ̀ rò pé ẹ mọ̀ra yín tẹ́lẹ̀ náà ni, gbogbo yín náà ni mo mọ̀, gbogbo yín ni àjọmọ́ra wa lórí ẹ̀rọ iná ni àpàdé rí, ṣùgbọ́n Ọlọ́run ló fìfẹ́ sáàrin wa. Ibà ìfẹsọ̀wápọ̀ yín náà ní o, ibà yànnànà, ibà gbé wọn débẹ̀, ibà sáná wọlé. Èmi náà ní ibà kanjọ́ abẹ́ǹkó, ibà sísọ lójú eégún. Èmi náà ní ibà gbé wọn débẹ̀, ibà létéńté, ibà gbàǹkọ̀gbì, ibà rìn gínigíní, rìn gánigànì, rìn gínigíní, rìn gánigànì. Àmọ́ tí kò ara wa pẹ̀lú ròyìn lónìí ní ayọ̀ ló bá dé lórí ìkànnì àní rí ìbànújẹ́ ọkàn láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ẹ̀ ń bá ń banújẹ́, tó bá wo àárín wa, yóò rí ayọ̀, á fi ayọ̀ kún bó bá ti darapọ̀ mọ́ wa, ìbànújẹ́ rẹ̀ dópinu. Ìbànújẹ́ pin o, ìbànújẹ́ pin, ayọ̀ lókùtà wá yóò máa yọ̀ o, ìbànújẹ́ pin o. Ibà evangelist lẹ̀ ń wò ó, wọ́n tún fún mi lókọ̀ mi, ibà honourable. Ó dá o ní báyẹn, jẹ́ ń wọ inú ìròyìn sánáwọlé lọ kí n wá mọ́ sáná sí i lójú. Alákọ̀ọ́kọ́ tá a kọ̀ mú sọ ń bẹ̀, ó ní tí ọ̀rọ̀ Libya tá a mú wá lánàá wa. Àdúpẹ́ o, ẹ gbọ́ nínú comment section, àwọn tiwa ní Libya wọ́n ti fi ohùn ránṣẹ́ sí wa wípé bí nǹkan ṣe ń lọ rí lóòótọ́ ní o, ṣùgbọ́n ó ń dàbí pé nǹkan ti ṣẹnu rẹ̀. Bẹ́ẹ̀ náà ni nínú abala sánáwọlé lónìí, ibẹ̀ ni Federal Government of Nigeria náà ti wá ṣèlérí fún gbogbo ọmọ Nàìjíríà pátápátá pé àwọn ó dáàbò bo gbogbo ẹni tó bá ń bá àwọn jorúkọ tó wà ní Libya. Ògbó ọmọ Nàìjíríà níjẹ́ bẹ́ẹ̀ tó bá wà ní Libya, pé àwọn ó dáàbò bò wọ́n, àwọn ó dìde ìrànlọ́wọ́, àwọn ò ní jẹ́ kán fojú ara, àwọn ò ní jẹ́ kí ìjọba Libya fojú wọn gbolẹ̀ látàrí bọ́n ṣe dìde láti jẹta tán ni wọ́n fẹ́ mọ́ lé àwọn Nàìjíríà wálé. Wọ́n ní àwọn ó tú sódé sàlẹ̀ kòkò, gbogbo nǹkan bá fẹ́ fi lé wọn wálé, àwọn ò rí dáadáa. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Nàìjíríà náà, ibi tẹ́ ẹ bá ti mẹ́hẹ, wọ́n ní ẹ̀rì túbẹ̀ sí ẹni tán bá lé wálé látàrí wípé kò níwèé ìgbélùú, wọ́n ní kò sí nǹkan kan táwọn ò ṣe sí o. Ṣùgbọ́n nítorí wípé Super Eagles win ní wọn, wọ́n wá fẹ́ ṣe kínní, àbí torí pé wọ́n gbé adéfáládé, wọ́n gbóyè fòlóyè, wọ́n wá tẹ ojú wọn mọ́lẹ̀, nítorí àwọn náà kọ́kọ́ tẹ ojú Super Eagles mọ́lẹ̀ tí CAF wá dájọ́ fún wọn pé kán lè san $50,000 tí wọ́n fẹ́ mọ́ yòró rẹ̀ lára àwọn ọmọ Nàìjíríà. Wọ́n ní tó bá ti jẹ́ ìdí nìyẹn tán fi lé ẹni ọmọ Nàìjíríà wálé, wọ́n láwọn ò bá wọn fà case. Ẹ gbọ́, for the first time, ìjọba Nàìjíríà náà dìde o, wọ́n lérí léka mọ́ Libya. Ó dáa, àṣàdùpẹ́ wípé gbogbo ẹ̀ ó ti dẹ̀rọ̀, ẹ̀rọ̀ ló bá dé báyìí o. Báyìí ní pápápá, ẹjẹ́ akọjá lọ sínú ìròyìn míì. Àbájáde ìwádìí tó wáyé láìpẹ́ yìí nípa àwọn orílẹ̀-èdè tí wọ́n ń lo time wọn jù lórí ẹ̀rọ ayélujára, mo ní Nàìjíríà ló gbọ́dọ̀ gbégbá orókè. Mo sì rí báyìí, mo ní Nàìjíríà ló gbọ́dọ̀ gbégbá orókè, torí n tí Nàìjíríà fi ń ráyọ̀ nìyí, n tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ò fi wà depress rèé, ṣùgbọ́n wọ́n tún fi ìyà data jẹun. Ìgbà tí mo wá wo àbájáde, mo wá rí pé nọ́mbà 5 ní Nàìjíríà wà. Mo ní ẹ ó sì dáa náà, ẹ top 5 ó sì dáa náà, àbí bò wá ni? Wọ́n ní Nàìjíríà ló gbé ipò karùn-ún láàrin gbogbo orílẹ̀-èdè lágbàáyé nínú àwọn tó ń lo time wọn lórí ẹ̀rọ ayélujára jù. Time mélòó wá ní aggregate ní o? Àwọn kan ń lo 10 hours, 15 hours lórí fóònù, ṣùgbọ́n nígbà tí wọ́n ṣe aggregate gbogbo ẹ̀ papọ̀, wọ́n ní gbogbo ohun tí Nàìjíríà ń lò is 3 hours 23 minutes. Ẹni tó wá gbépò kínní náà ní Kenya, wọ́n náà wọ́n ń lo 3 hours 43 minutes. Mo ní 20 minutes péré náà fi na Nàìjíríà. So àwọn Kenya náà máa ń pẹ́ lórí ẹ̀rọ ayélujára bẹ́ẹ̀. Wọ́n ní South Africa náà, wọ́n ní 3 hours 37 minutes. Brazil ló gbé pò kẹta, 3 hours 34. Philippines ló gbé ipò kẹrin, 3 hours 33. Philippines, àwọn náà gbé ipò kẹrin. Kò tí ẹ̀ sí àwọn òyìnbó kankan ń bẹ̀. Nàìjíríà ló gbé ipò karùn-ún, àwọn òyìnbó ń tiwọn. Nàìjíríà ló gbé ipò karùn-ún. Ó rà o, àjẹ́ wípé àwọn èèyàn ń pẹ́ lórí ẹ̀rọ ayélujára nù o. Ṣùgbọ́n ẹ mọ́ kàn pẹ́pẹ́ ẹ̀rọ ń bẹ̀, ẹ mọ́ waste time yín o, ẹ mọ́ rè mọ́ ṣe àbòsí, ẹ mọ́ rè mọ́ fracas lẹ́lòmíì ń waste time ẹ̀ lé lórí, táwọn kan sì make owó lọ àtìgbà. Anyway, Monetization ti dé Nàìjíríà lórí Facebook, àwọn èèyàn lè mọ̀ fi ṣèfàjẹ́. Ó dá o nínú ìròyìn sánáwọlé mi táwọn ọmọ àfúnyín láti gbọ́ tán sọ wípé Anthony Joshua wọ́n fẹ́ bá Daniel Dubois jà. Ẹ mọ̀ pọ́n jà láìpẹ́ yìí tí wọ́n fi ìdí Anthony Joshua tán fi gúnlẹ̀ yakata. Ẹ̀yìn ológbò tiẹ̀ ẹ wọ́n ní ẹ̀yìn ológbò ìkànlẹ̀ ni ẹ̀yìn ológbò tiẹ̀ kanlẹ̀ o. Wọ́n yí mọ́lẹ̀, wọ́n nà lálùbọ́lẹ̀. Lẹ́yìn ìgbà náà, kò pẹ́ sígbà náà, wọ́n fún lóṣù kan kó fi jókòó ńlé. Lẹ́yìn náà ni wọ́n tún gbé àpótí ìjà míì pé ẹjẹ́ àtúndọ̀jà, ẹ bá ń wá Dubois lọ ká tún kí n tún kojú rẹ̀ pé wọ́n nà lọ́tẹ̀ yìí. Ṣùgbọ́n àwọn tó jẹ́ promoter Dubois, wọ́n ti sọ wípé kò sí ààyè fún jà báyìí. Wọ́n náà fẹ́ bẹ́ lómi ìjà náà. Wọ́n ní kí Anthony Joshua kórè ìjókòó náà. Ó dùn Anthony Joshua gan-an ni, ṣùgbọ́n kò lọ́pṣọ̀n, yóò dúró náà ni. Wọ́n ní kò ìsọdún ìmọ̀ inú oṣù kọkànlá náà dá sí tẹ́lẹ̀, inú oṣù tán fẹ́, inú oṣù kọkànlá tá a wà náà dá sí ọjọ́ ọjà tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n ní kò ní wáyé mọ́. Wá ń jọ bí ẹni pé business gidi ni àwọn promoter ń fi àwọn ará bíi ṣe o. Ah, owó ń bẹ lọ́wọ́ àwọn promoters yìí o. Àwọn abẹ̀sẹ̀kù bí òjò yìí náà máa ń rí owó, kì í sáwọn agbábọ́ọ̀lù nìkan o. Ṣùgbọ́n báyìí wá jọ bí ẹni pé promoter Dubois ti ní ẹlẹ́sẹ̀ míì ní ọmọ òun ó bá jà, nítorí Dubois gangan ní pa owó wá ní ìsìn. Pé kò tí ì sáàyè láti bá Anthony Joshua jà, àwọn náà ti rèéwé option wọn. Wọ́n ti rí wípé ẹlòmíì tó lè bàjá tó wó fi dé jaburata ó wà ńlẹ̀. Ó dáa, àmọ́ fún yín l'update o ní gbogbo ìgbà tán bá ti fix ìjà wọn, ìbá àsọdún tó ń bọ̀, ìbá àṣìṣe kọ́dún tó parí, á jẹ́ kẹ́ ẹ mọ̀. Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn sánáwọlé mi, ìròyìn sánáwọlé pọ̀ lónìí o láti gbọ́ o. Táwọn ọmọ Nàìjíríà ńlá mẹ́ǹtì tán kígbe síta wọ́n ní náírà, wọ́n ní ₦100 note ò sí ń gbòòrò mọ́. Kí ló dé tẹ́ ẹ kówó ńlẹ̀ pé sẹ́ẹ̀ tún ti fẹ́ mọ́ ṣe bíi tèmi èfèlè ní tó fìyà jẹ àwọn, pé ìjọba Tinubu sósì dà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà pariwo ńgbà tí ọwọ́ báyìí ńgbà náà tẹ́ ẹ fẹ́ dìbò, tẹ́ ẹ ní wọ́n torí tí iná ṣe kówó ńlẹ̀, pé torí ta wálẹ̀ yìí ṣe kó hundred hundred naira note ńlẹ̀, pé a gbọ́ ẹ ti sọ wípé ẹ mọ̀ kó àwọn old note ńlẹ̀, ṣùgbọ́n ṣé ẹ̀ẹ̀kan náà lẹ fẹ́ kó ńlẹ̀ níbẹ̀? Bá tiẹ̀ sì ń kó ńlẹ̀, ẹ̀ mọ̀ ṣe pàṣípààrọ̀ rẹ̀. Ẹgbẹ́ ẹ̀yin ìyá wa tẹ́ wà Nàìjíríà, ẹ̀yin ìyá lọ́jà, bàbá lọ́jà, ẹgbẹ́ ẹ̀rí ₦100 sójú wọ́n lè rí gbàm báǹkì kì í jáde lẹ́nu ATM. Mo ní ₦100 mọ́ jáde lẹ́nu ATM tẹ́lẹ̀ ni. Wọ́n ní níbo lẹ ₦100 note pamọ́ sí o? Ṣé inflation ní àbí CBN ní o print ẹ̀ mọ́ nítorí pé wọ́n fẹ́ kówó tó ti dàgbà ńlẹ̀, àbí àwọn bank manager ló ń họ́ díẹ̀ bí epo bẹtiró black market? Àwọn ìbéèrè yìí ni ó ń tẹnu àwọn ọmọ Nàìjíríà jáde oṣù kan tí ò tí ì rí ìdáhùn o. Ààrí change fáwọn oníbàárà wa, kò fẹ́ẹ̀ sí nǹkan odidi tí ₦100 rà mọ́ ní Nàìjíríà àfi pure water. Mo ní ẹ̀pà ńkọ́? Ebọ́n ń di ẹ̀pà 50 50 naira, wọ́n ló ti di ₦100. Ẹ̀yin wá ń kọ́ ẹyin ẹyọ kan, wọ́n ní mọ́ lọ́bẹ̀ wọn, wọ́n náà ń tẹ ẹyin ẹyọ kan ní 150, ìmí 200, bó bá ṣe tóbi tó ni. Mo ní Nàìjíríà ó ti wá di nǹkan. Ó gba àwọn bisikí, àwọn nǹkan wẹ́wẹ́ tó máa ń rà fáwọn ọmọ lọ school nǹkan, wọ́n ní kò sí yùn mọ́ Nàìjíríà o. Wọ́n ní ìka làwọn ọmọ ń pọ́n lá mọ́gìlá mọ́gà o. Bàbá dúdú ńkọ́? Bàbá Ìjẹ̀bú èèkánná kò wánu tipẹ́tipẹ́ ni ò ti sí yùn mọ́ mò ń sí ni. Wọ́n wá níbo náà kó hundred hundred naira lọ́wọ́, ṣùgbọ́n àwa kọ́ la dáhùn sí i. Báyọ̀ CBN bá ti fún wa ní dáhùn, á jẹ́ kẹ́yìn èèyàn mọ̀, ṣùgbọ́n mi ò mọ̀dí tó ṣe kó ńlẹ̀. Bóyá wọ́n á fẹ́ limit àwọn ọmọ Nàìjíríà kan mọ́ náwó 1,000 nìkan ni pé owó pọ̀ lọ́wọ́ yín, owó ń bẹ lápò mi ò dìde kó wọ́n 1,000 rán ní kẹrin mọ́ ná, pàápàá jùlọ. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá dé party, ẹ̀ ríṣẹ́ o. Gbogbo àwọn tí wọ́n di nínú náírà note káàkiri yẹn, ẹ rí agánran hundred hundred naira sẹ́. Wọ́n ti mọ̀ pé owó tẹ́ mọ́ ná party nù. Bóyá wọ́n sì fẹ́ mọ́ force yín kẹ́ ẹ mọ́ náwó 1,000 party, kẹ́ ẹ mọ́ fi mọ́ àwọn onínǹkan lórí tí ń bá yín nù. Bí wọ́n bá ti lọ party, tó bá ti rí iye ₦5,000 tó wà lọ́wọ́ rẹ tí wọ́n náà fẹ́ fi ṣe bójúbójú, tó fẹ́ ṣẹ́ 1,000, bọ́ọ̀ bá fi ṣẹ́ tí ẹni tó bọ́ ṣẹ́ ó bá fi yọ tiẹ̀ ń bẹ́, at least yóò kú bí bóyá bí four four, yóò kú bí 4,500 sí ọ lọ́wọ́, bí 45 pieces. Bó o bá fi ná 45 pieces, kámẹ́rà ó gbé ọ dáadáa. Ṣùgbọ́n bó o bá kó 5,000 1,000 lọ, kò tí ẹ̀ ní pèsè ojú kan tó fi dàtọwọ́ rẹ̀ lẹ̀. Ọlọ́run ṣàánú wá sàn. Èèyàn tiẹ̀ náwó ń pa tí wọ́n ní ìsìn àfàwọn onídọ́là tó ń rí dọ́là kó. Ó dá àwọn onípápá ẹja wa lọ sí ọ̀dọ̀ àwọn FIRS. Wọ́n ní wọ́n ń wá àwọn èèyàn sí àwọn ipò kan, wọ́n fẹ́ gba àwọn èèyàn láṣẹ ní ká mú afẹ́yìn tiwa o. Gbogbo ẹ̀yin tọ́mọ yín bá ń wáṣẹ́ tó bá sì kún ojú òṣùwọ̀n, wọ́n ní kán rè apply. Pàápàá jùlọ, wọ́n sọ wọ́n ní àwọn tó ń serve lọ́wọ́ ní ìsìn tí wọ́n máa parí service wọn ní December 31st, wọ́n ní wọ́n ní orí ọ̀fẹ́ láti apply pé àwọn náà ti ní experience ọdún kan, wọ́n ti sin orílẹ̀-èdè wọn tọ́nu. Wọ́n nítorí wípé November 14 nínú oṣù yìí, wọ́n ní òun làwọn ó kà á sálẹ̀ ń bẹ́ o, táwọn ó pa ojú ẹ̀ dé, òun ní deadline láti apply. Wọ́n ní wọ́n tó wá tún wá ní CITN, àwọn chartered nìyẹn, tó ní chartered, tó ní professional qualification, tó ti wà chartered nídìí ọ̀rọ̀ tax, owó orí, wọ́n ní ò nídìí láti mọ̀ yẹn ẹ gbọ́, wọ́n ní kó wá apply. Ó dẹ̀ jẹ́ kó mẹ́wọ̀n ìròyìn sánáwọlé ètò ní pọ̀ àròjọ mùsùlùkùn eléyìí táwọn àmọ́ múdọ́ní ìsìn ohun tí àwọn aṣòfin tí wọ́n pariwo lé chọ́ọ̀chì Kénáánù, Bishop Oyèdépò lórí airstrip tíjọba fún wọn ní license ẹ̀ pé kán rè dálẹ̀. Ó ní Minister of Aviation Keyamo ti wá dá wọn lóhùn báyìí o, wípé kí lẹ̀ ń sọ lẹ́nu, táwọn ò mọ táwọn ń ṣe ni, táwọn ò ní protocol mọ́ ni tẹ́ wá ń sọ pé àwọn búwe fún wọn. Ó ní kò sẹ́ni táwọn fún, ó ní kì í sàn nìkan là ń fún, ó ní kì í ṣe Canaan nìkan là ń fún ní license airstrip. Ó ní àìmọye iléeṣẹ́ náà fún, pàápàá jùlọ àwọn aládàáni àtàwọn individual tó lọ́ọ̀rìn tó wà lọ́wọ́ wọn. Ó ní wọ́n fún wọn ní airstrip omi wípé wọ́n kọjá òfin. Ó ní bọ́n ṣe wà yẹn, ó láwọn ń gbowó lọ́wọ́ wọn, ó láwọn làwọn ń bá wọn operate yẹ. Ó ní ntí airstrip wà fún òjú wípé wọ́n fẹ́ máa wá, wọ́n fẹ́ máa gbéra láti ibi tán wà, wọ́n fẹ́ máa wọ mọ́tò wá. Wọ́n fẹ́ ṣe bí Elon Musk tó rè dá canal lẹ́sẹ̀ ti rí kíní Elon Musk yẹn tó lọ ṣe canal lábẹ́ ẹlẹ̀, mọ́tò rẹ̀ nìkan ní ń gbàbẹ̀, torí ó ní traffic New York ti sú òun, ó wá lọ dá sí canal. Mo wò báyìí, mo ní owó kò ríbi tí ó náwó sí mọ́, mọ́tò rẹ̀ nìkan ní ń gbàbẹ̀. Lọ́rọ̀ kan, wọ́n wá sọ, wọ́n ní bọ́n ṣe operate ẹ̀ náà lélẹ̀. Wọ́n ní wọ́n lè gbéra láti ọ̀dọ̀ wọn, ṣùgbọ́n kò sí bàálù tí ó gbéra láti airstrip wọn, private airstrip, tí ò ní dé Múrítàlá kó tó gbanú airspace Nàìjíríà kọjá. Àwọn làwọn ò fún ní control, wípé àwọn sì ń gbowó lọ́wọ́ wọn, àwọn làwọn bá wọn operate ẹ̀, àwọn sì máa ń yẹ̀ wọn, àwọn sì máa ń ṣe confirmation, àwọn máa ń yẹ̀ wọ́n wò, pé àwọn làwọn máa ń fún wọn ní control láti gbéra. Tó bá tiẹ̀ máa gbéra láti inú ibi tí wọ́n dá airstrip lẹ̀ sí, wọ́n ní àwọn èèyàn àwọn wà ń bẹ̀ tí ń ṣiṣẹ́ ń bẹ̀. Wọ́n láwọn làwọn gba èèyàn síbẹ̀, pé ara ibi tí àwọn tó ti ń rówó nìyẹn. Pé kí ló dé tẹ wá ní kínní, pé bí aeroplane bá gbéra ní Murtala Airport, àwọn ó check ẹ̀, bó ṣe ọ̀dọ̀ oníkálukú náà ló ti gbéra, tó bá ti jẹ́ pásá Nàìjíríà ló ń lọ, pé bó bá sì máa wọlé padà, yóò kọ́kọ́ balẹ̀ ní Murtala Airport, àwọn ó check ẹ̀ náà kó tó máa lọ Air Peace, pé kó tó máa lọ sí ibi tí ń lọ. Pé àǹfààní kan ṣoṣo tó wà ń bẹ̀ fún ẹni tó ní ni wípé kò ní nídìí wípé ń bọ́lẹ̀, ń wọ mọ́tò, ń bọ́lẹ̀, ń wọ mọ́tò, ń wọ aeroplane míì, ń ṣe pé aeroplane ẹ̀ jet ẹyọ kan náà ni ó gbé débi tí ń lọ. Pé báwọn bá ń check ẹ̀ gan, àwọn ò ní nídìí pé kó bọ́lẹ̀, gbogbo ẹ̀ làwọn ó check, scan ti wà, gbogbo ẹ̀ ti wà. Wọ́n pé sóòkì wá ní wàhálà tó dé báyìí nílé ìgbìmọ̀ aṣòfin, pé ẹ lọ kólà kó lẹ́kọ̀ọ́ o, ẹ̀kọ́ ò kọ́lá o. Ó rà ẹjẹ́ àkóńbẹ̀ ń wo. Adúpẹ́ lọ́wọ́ Minister for Aviation tó ń yànnà náà ọ̀rọ̀ yìí, tó jẹ́ kó yé àwọn èèyàn. Ilé táwọn àmọ́ fi káde gbogbo rẹ̀ ńlẹ̀ ní ìsìn, ó ní ọ̀rọ̀ ti Pẹ́là. Ẹmọ Pẹ́là boy tí mo sọ Yorùbá lódìlódì ìhùn bíi tèmi náà, òun náà kọlà sóhùn, orí TikTok ló wà. Abádúpẹ́ abáyọ, wọn ló ti break TikTok record. Wọ́n ní ọmọ tí wọ́n ní kò gbòyìnbó, Yorùbá ló fi break record o lórí TikTok. 390,000 people ló show up, ló turn up lórí live show rẹ̀ pẹ̀lú Davido. Wọ́n ní kì í sí ìsàlá àkọ́kọ́ rẹ̀ rè. Wọ́n nígbà tó kọ́kọ́ gbé Tiwa Savage wá, wọ́n ní 50,000 ló wá ń gbà náà. Wọ́n ní ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ lórí ọ̀rọ̀ ti Davido yìí o, 390,000 lẹ́ẹ̀kan náà, ẹ̀rù bà TikTok gan. Wọ́n lòun ló làmìlàaka jù ní ilẹ̀ adúláwọ̀ báyìí. Ọmọ Ìgbò tó ti mọ̀ ranjú tí yín bá yín, ẹ̀tanú ni ó pa yín. Mọ tí Yorùbá gbà lọ́wọ́ yín, ẹ̀tanú ni ó pa yín. Kò gbóyìnbó, wọ́n ti sọ̀rọ̀ sípa, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ rẹ̀ náà, àwọn tó yè tí ẹ̀gán tún turn up, àwọn náà tún wò èébú wọn dowó dọ́là fún. Tẹ́ ẹ bá mọ iye lion tán náà fún Davido lórí live show yẹn, ó dà pé bóyá mọ́ níbi àwọn ò rántí àgbọ̀ lẹ́nu brọ́dà wa ní TVC ní ìsìn. Mo kàn like brọ́dà yẹn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ń sòótọ́ ọ̀rọ̀. Ẹ bá ń sá sílé agbára, ẹ jẹ́ ká Yorùbá náà mọ́ ká mọ́ káràmọ́ tiwa. Ó sọmọdé, ó ṣàgbà, ẹ sá sí. Mo sì dúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń kára mímí àtàyà ń bì náà, ó ń dùn mọ́ mi, eré mi wù, ṣùgbọ́n mo wà láwẹ̀ kò get into my head kí mọ́ bá sí wa o.
Ẹ bá ń sá sílé agbára ìjà jọ wò.
I mean, how does it feel? How impressive is it?
DKO is on TikTok.
Yes, that's why. I mean, I thought you were on TikTok.
He's a Fuji journalist.
Well, it's not only Fuji that I sing on TikTok. I did Sunny Ade's great numbers. I'm really impressed. I think the boy Peller, real name Amzat, is someone that you can call a child of glory. There was another TikToker, Saida Boj, who ridiculed him, but he's just an insignificant fellow. Today, Peller is many times bigger than Saida Boj. Peller is easily the biggest TikToker in Africa today. And the success of his live session with Tiwa was what prompted Davido to say, "Look, I want to do a live with you." And Peller was so excited. And we can see that that particular live session broke records. In fact, it is believed that Peller made 75,400 US dollars on that day. And Davido publicly announced that all of those gifts that came, is going to give them to him. He got 377 lion gifts, each of them costing about $400.
Each lion gift.
Yes. So.
Congratulations o, Pella Múrígbó náà ti ń já mọ́tò lọ́tún lọ́tún. Ẹ jẹ́ káwọn ọmọ yín mọ́ lo talent wọn, Bíbélì náà sọ bẹ́ẹ̀. Ọlọ́run ó bá wa ṣàánú Jarvis náà, Ọlọ́run ó bá wa wòsàn. Ẹ ń jọ bí ẹni pé wọ́n ti ń gbìmọ̀ láti lọ́ọ́ ṣe iṣẹ́ abẹ fóònù náà níbi ẹnu tán náà ń dùn. Ọmọ tí wọ́n ṣe bí robot yẹn ni. Ó ń jọ bí ẹni pé Pella like rẹ̀ gan, ṣùgbọ́n ọmọ tí a ní Pella, ọmọ Yorùbá ni, kó mọ́ lókè. Ó dáwọn náà lẹ́tí rí yẹn. Káàbọ̀ padà. Òun ò wá sí ilẹ̀ yẹn àtàyà nísìnyí o. Kẹjọ gbéra yín débẹ̀, àyà ni ó gbé yín débẹ̀. Kẹ́yìn náà ẹ mọ̀ wọ àyà ń rọ o. Kẹ́ ẹ mọ̀ sọ fún ni o bá ti ń sí ọ, bá ti fẹ́ sí ọ̀nà gbà, ẹ mọ̀ bá navigate ọ̀nà o. Èmi ó pàdé yín wájú bá a ṣe mọ̀ ṣe nínú abala comment section. Wọ́n mọ̀ retí yín. Ó kí yín káàbọ̀ sínú abala tí comment section o. Èmi àyà ni wọ́n wà wọ́n gbé yín débẹ̀ báyìí o. Tó bá yà kẹ́ ẹ mọ́ lóhùn mi jo wọn ọ̀gá mi. @DebbieDare, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, well done. This your show is interesting and informative concerning Yorùbá Nation movement. Prophet Ológunlolú, ẹ kú iṣẹ́ takuntakun lórí ọ̀rọ̀ Yorùbá Nation. More anointing in Jesus' name. Yorùbá Nation, no going back. Lára live show tá a ṣe lánàá níyàwó Debbie Dáre. Ah, bàbá wa ni àbí ìyá wa ni Debbie? Ó kọ obìnrin, Dáre ó kọ ọkùnrin. Ó dá aṣáàlò bẹ́ẹ̀. Ẹ ṣeun ṣeun o. Bẹ́ẹ̀ náà ni àtìyá mi dáadáa Hannah Adébóyè, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby mi, thanks for gbé wa débẹ̀yìn. Wọ́n fi continuous verb àbí kílẹ̀ wọ́n gbé sí. Èmi náà bá ní as ibà gbé wa débẹ̀yìn tí mo jẹ́. Ẹ ṣeun ṣeun, ò ní wá yín tí o wọ́n mọ̀ rí yín bá hìn gbogbo ẹ̀ bá hìn. Ó dá báyẹn já mọ́ continue hìn yà wá. @Abọ́láńlé Ògúndọ́lá Ògúndọ́lá, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ká má tan ara wa jẹ, ilé ìwé yẹn kò ní good maintenance culture. Ṣé ìjọba ló tún yẹ kó wá bá wọn ro oko àyíká wọn? Àwa làwọn roko nígbà tá a wà ní primary school. Wọ́n ní àràdà wa. Please, let's call a spade a spade. The authority of that school should be queried. The compound is too dirty. I was once a head teacher. Yorùbá Nation jàre. Ó dàrú, orun ayọ̀lá máa sùn. Ẹ ṣé bàbá wa, wọ́n gbé wa débẹ̀ ni. Ẹ ṣeun ṣeun. Kò sí maintenance culture ní Nàìjíríà, àtijọba àtàwọn èèyàn. Ó dá o. @Clement Ọládẹ̀jọ, wọn ní ọ̀gbẹ́ni Bobby, ẹ̀kú ètò. Pẹ̀lú ìbínú ni mo fi kọ fọ́nrán yìí o nípa Yínká Ayéfẹ́lẹ́. Kí ni ẹ̀bi Yínká nínú àròyé yìí? Ènìyàn pé ó ní òun fẹ́ ṣe ìjẹ́wọ́ ẹ̀jẹ́, Yínká sì pé wá gẹ́gẹ́ bí iṣẹ́ tó ń ṣe. Ó sì ń sọ níbi ìfọ̀rọ̀wérọ̀ náà pé ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o. Ènìyàn náà sì dáhùn wípé bẹ́ẹ̀ ni. Ẹni náà sì sọ wípé òun ti lọ sí ẹ̀wọ̀n ní Èkó, Ìbàdàn, Iléṣà, Ifẹ̀, tó já sí pé ìjọba mọ̀ sí. Kílẹ̀ tó ń wá o, ọmọ Yorùbá kẹ́ni mọ́ ní à. Ó dà, ẹ̀yin náà lẹ sọ bẹ́ẹ̀ o. Kọ́mọ̀ wàá mọ̀ ní ó yá ọ̀gbẹ́ni Bobby, ìwọ náà bá wá bọ́ọ̀ì tó sọ̀rọ̀ sí wa yẹn, Clement Ọládẹ̀jọ. Mo sí ẹni ẹ wọ ọ̀rọ̀ Yínká Ayéfẹ́lẹ́ yẹn mọ̀ tí wàá fẹ́ di nǹkan báyìí. Àwọn mọ̀ tí wòran àti ń wòran, àwọn èèyàn wa ń bí ti ní àmọ̀dá sí mọ́, àwọn náà sì ti ń wòran.
Bẹ́ẹ̀ náà ni Àṣọlá Òdùmọ̀ṣù, sister mi dáadáa, wọ́n ní always love your analogy and intellect, Ọ̀gbẹ́ni Bobby. In fact, you are ibà kanjú abẹ níkò. Gbogbo ọwọ́ ló ti ń ro mí o, torí mo ti kanjú abẹ ń kó. Gbogbo ọwọ́ ní romi ní tàmí yìí o, abẹ abẹ́ mú o. Ibà òtítọ́ ló máa lékè irọ́. Bẹ́ẹ̀ ni, a ní torí àwùjáre kíkọ́ ìkítọ́ tán lẹ́nu, a sòdodo, a sòótọ́ ń ta àyàn ibi tọ́lọ́run fi wá sínú àníkù ń bẹ. Bẹ́ẹ̀ náà ni àtẹ́là Fádípẹ̀, wọ́n ní Bobrisky san owó tó jẹ ẹni tó jẹ ní nípa ₦4 million. Ó jẹ́ ká gbàgbọ́ pé lóòótọ́ ló sọ bẹ́ẹ̀ ni. Ẹ ṣeun ṣeun, ẹ kú rántí, ẹ kú ìfọmọnìyàn sí, ẹ kú àìgbàgbé, nítorí Very Dark Man padà wá, ó ní Bobrisky ti san owó yẹn fún ẹni tó record voice yẹn gangan, tó release ẹ̀ fóun. Ó nítorí ẹ̀ lòun ò ṣe ní gbé part two jáde. Ó túmọ̀ sí wípé ẹ̀rí wà ńlẹ̀ wípé Bobrisky jẹ́ èèyàn lówó, ó sì san. Àìfẹ́ san ẹ̀ ló jẹ́ kán gbé voice note yẹn jáde. Òtítọ́ lálékè irọ́ báwọn lórí Nàìjíríà bá gbà. Ó dá o. At Ọládẹ́yìndé Pópó Ọlá, wọ́n ní Honourable Joe Adébẹ̀ àti Senator Àyà ẹ̀tìfọ́ Àyà náà, Senator akọ ọjọ́ ìsinmi àkókò nínú oṣù àkọ́kọ́, ẹ mọ́ bínú, nínú oṣù kọkànlá, a rí àwọn pásítọ̀ tòótọ́ tí kì í tẹnumọ́ ọ̀rọ̀ ìdámẹ́wàá àti wípé wọn kì í fowó kan ọwọ́ owó igbá pàápàá. Ọ̀pọ̀ làwọn tí Ọlọ́run kò pè tí wọ́n pe ara wọn nítorí owó pẹ̀lú ohun tí wọ́n jẹ́ glorious, ohun tí wọ́n ò jẹ́ èyí tó bá jẹ́ ń bẹ̀. Glorious Yorùbá Nation, no going back. Gbòòsà mẹ́ta fún bàbá wa Ọ̀mọ̀wé Akíntóyè, Chief Sunday Igbòho àti gbogbo àwọn ajìjàngbara ilẹ̀ Yorùbá Nation. Ó yẹ bá ń ṣe gbòòsà, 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 gbòòsà. Ẹ ṣeun ṣeun, bàbá wa Honourable Ọládẹ́ǹdì Pópó Ọláìmí náà fún yín l'honourable. Gbogbo àlà honourable ń bí, kò sẹ́ni yẹ̀yẹ́ ń bí. Bẹ́ẹ̀ náà ni àti Ṣọlá Kọ́ládé Samuel, wọ́n ní Nigerian government err by detaining underage children in prison for campaigning against his politics, his policies. Policies ni o. Wọ́n mọ̀ tí ní kì í ṣe prison náà kó wọn lọ, wọ́n ní kì í ṣe ilé ẹ̀wọ̀n. Wọ́n ṣà ń wá wàwí báyìí, àtàmọ́ àtàmọ́. Àwọn náà sì ń jẹ gbàsgbòs lọ́tún lọ́sì. Àwọn ọmọ Nàìjíríà fún wọn ní gbàsgbòs gidi, àwọn ará àta náà ń kó bò wọ́n. Àti ìyá mi dáadáa Mutọ́lá Martins, wọ́n ní very dúdú man, Very Dark Man ǹjẹ́ bẹ́ẹ̀. Wọ́n ló ṣàlàyé nínú fọ́nrán yìí wípé àdúgbò yìí ni òun dàgbà sí, òun ṣe fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ òun níbẹ̀. Ọ̀dọ̀ àwọn ti North ló ti jogún àyà níní rẹ̀. Kí Ọlọ́run máa bá wa dáàbò rẹ̀ bò ó. Àmín o, àsàmì àgbétò àdúrà mi. Wọ́n ní ọwọ́ àwọn ọ̀tá ohun rere kò ní lágbára lórí rẹ̀. Àmín o. Ọ̀rọ̀ constituency tá à ń sọ, ó sọ bẹ́ẹ̀ lóòótọ́ nínú fọ́nrán, ṣùgbọ́n táwa ń sọ ni wípé àwọn olóṣèlú tó ní constituency yẹn gangan tó yẹ kán tọ́jú bẹ̀ pẹ̀lú owó Nàìjíríà, senator wá láti ibi tó ti lọ fẹ́ tún school ṣe yẹn, àwọn chairman local government wà ń bẹ̀, àwọn House of Rep wọ́n wà ń bẹ̀ tán lọ represent ilé ìgbìmọ̀ asòfin tán ń gbowó. Àwọn yẹn là ń sọ pé inú á máa bí wọn sí. Bólóṣèlú Nàìjíríà ṣe rí nìyẹn. Wọn á ló fẹ́ gba shine, ó fẹ́ gba star, ó sì ti gbà á, kò sí wọn rògùn ẹ̀ ṣe. Bẹ́ẹ̀ náà ni at Grace Olùṣọ́tò, ìyá mi dáadáa, wọ́n ní ìmọ̀ràn mi fún Verydarkman ni pé kí ó ṣe jẹ́jẹ́, kí gbogbo àwa abiyamọ ayé sì máa gbàdúrà fún tinútinú wa, nítorí àwọn ọmọ kan ni yóò ṣògo nínú ilé ìwé yìí o. Àánú, ojú rere àti oore ọ̀fẹ́ Olódùmarè yóò máa wà pẹ̀lú Very Dark Man àti gbogbo wa láí àti láíláí. Àmín. Àbí gbogbo ẹ̀yin abiyamọ, ẹ bá ń sàmì sí òye. Àwọn Ọmọtọ́lá ní Martins náà wọ́n ti ṣàdúrà sí àwa abábíàmọ náà. Ẹ jẹ́ á gbàdúrà fún Very Dark Man, ara wa ni, nǹkan kan ò gbọdọ̀ sí o. Bẹ́ẹ̀ náà ni àtìlọ́ládé Àkànjì, wọ́n ní èmi mọ bàbá bá kí dáadáa ní ilé Ajígbàgùn o. Ìwọ ni èmi náà, olódò ọba Tẹ́nigbọ́lá o. Ẹ kú ètò, Ọ̀gbẹ́ni Bobby. Àbí o, ẹ wò ó, àmọ̀kù ojú ọjọ́ o, bó lójú ọjọ́ lọ́dọ̀ yín? Ìwọ ní ẹran mọ̀ntá mọ́ mi yín ń kọ́ o, bá mi yín ń kọ́ o, ẹ wọ́n gbádùn lọ o. Bẹ́ẹ̀ náà ni at Ade Awo, wọ́n ní bóyá Adé Awọ̀dẹ ni, wọ́n ní ìbá kéde Yorùbá Nation, well done for your honesty, bravo, bravo. Àtẹ èmi náà kí yín, bravo sẹ́yìn náà o, yóò dáa fún yín. Ṣeun ṣeun. Ẹ kàn fẹ́ forúkọ jọ bàbá wa Awólọ́wọ̀ ni, Adé Awo. At Fatao Tìjàní, wọ́n ní ọba gbé wọn débẹ̀, a máa fún àyà ní oyè túṣu désàlẹ̀ kókó. Ó dáa, àyà náà ń gbọ́ yín.
Ó ní òun ò rí iṣu dà sórí iná débi pé òun ó tu o, nítorí pé àyà náà ti já sí o. Àyájọ́ ọ̀gá rẹ̀ ni ó ti ṣe Ọ̀gbẹ́ni Bobby o. Àbẹ́ẹ̀rí nǹkan àjọra wa bí ìmúmu. Bẹ́ẹ̀ náà ni Adélé Olúwatósìn, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, ẹ kú iṣẹ́ takuntakun tí ẹ ń ṣe o. Ẹ jọ̀wọ́, nítorí Ọlọ́run Ọba, ẹ má máa gbé ọ̀rọ̀ Wike mọ́. Wike ò kì í ṣe ẹranko lásánlàsàn ní o, èèyàn mọ̀ ní. Ó dáa. Wọ́n ní ẹ ò rí bí Wike ṣe máa ń sọ gbogbo ọ̀rọ̀ tó bá ń sọ ní èwo ló mọ́pọlọ wá nínú ọ̀rọ̀ tí Wike ń sọ látìgbà tó ti di minister for FCT. Wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun o. Ọlọ́run Ọba tó dá ayé àti ọ̀run ó túbọ̀ máa wà pẹ̀lú yín o. Àmín o, àtẹ̀yìn náà o. Ẹ̀ṣẹ̀ wá rí àlè ṣe ká mọ̀ gbé ìròyìn ìròyìn anybody la lè feature. Ibẹ̀ náà láti mọ ráṣìírí wọn àti eléyìí tí ó ń ṣe wọ́nranwọ̀nran àti eléyìí tó ń ṣe dáadáa. Bá a bá gbèrò yẹn, bó làwọn èèyàn ó sì mọ gbogbo òtúkùtù tí ń tu. Ẹ mọ̀ bínú, ẹ á mọ̀ gbé bẹ́ẹ̀. Ẹ worú ti Very Dark Man náà nísìn. Àwọn kan ní àmọ̀ gbèrò yín Very Dark Man mọ̀ nígbà kan. Ẹ wá wo ibi tọ́rọ̀ já sí báyìí. Ìròyìn ni ìròyìn jẹ́. Ẹ jẹ́ àmọ̀ fún yín l'update. Ẹ ṣeun tẹ́ gbà wá láàyè, àmọ̀ gbé yín débẹ̀. Bẹ́ẹ̀ náà ni àtọ́ Ládẹ́yìndé Pópóọlá, wọ́n ní Honourable Sánáwọlé, lórí ọ̀rọ̀ Ayéfẹ́lẹ́, sùúrù ló gbà o. Ṣùgbọ́n mo mọ̀ pé Ayéfẹ́lẹ́ náà á ti kọ́ ẹ̀kọ́, nítorí pé ó tún gbé Sínà Rambo, ògbólógbò adigunjalè, wá sórí ètò rẹ̀. Àwọn ti pẹ́ tó ti wọ́n máa ń gbé Sínà Rambo wá, wọ́n ṣàlàyé kínní wọ́n lé ó dà jẹ́ mọ́ ká lọ. Wọ́n ní adigunjalè, ògbólógbò adigunjalè wá sórí ètò rẹ̀, ṣùgbọ́n ó fi ojú rẹ̀ hàn lórí fọ́nrán pọ́nrán lẹ́wọ̀n kọ́ fọ́nrán náà fẹ́ kọ́. Wọ́n lé lórí fọ́nrán Sínà Peter, wọ́n ní Sínà Peter ẹ ti jókòó sí lórí fọ́nrán ti Sínà Rambo sórí lórí ìrìn tó rìn. Ó dáa, Yorùbá Nation no going back, ó ti ju àṣẹ àṣẹ Èdùmàrè. Gbogbo ń tèmi sáàmù ni wípé ẹjọ́ tán ní tán lè bá Ayéfẹ́lẹ́ rò kò ju wípé gbé ẹni yẹn síta. Ó sì dárúkọ rẹ̀ náà, ó yẹ káwọn èèyàn lè lọ wá orúkọ rẹ̀ lórí Facebook. Ó dárúkọ ìlú tó ti wà, ó yẹ kẹ́ni náà ti bọ́ ta báyìí pé òun rèé o. Ṣùgbọ́n wọ́n ní àwọn ọlọ́pàá náà ti dá sí o. Kọmíṣánná of ọlọ́pàá ti ní kán sì mẹ̀dọ̀ káwọn ẹníṣẹ̀ṣe kí wọ́n ṣe sùúrù, wípé kì í sàn nìkan ló sọ̀rọ̀ sí, ó sọ̀rọ̀ síjọba náà. Wọ́n ní nínú fọ́nrán yẹn, ó sọ wípé àwọn ìjọba náà máa jẹ́ èèyàn. Wọ́n ní bóyá yóò wá tún ọ̀rọ̀ rẹ̀ sọ, yóò sì ṣàlàyé ibi tó ti lẹ̀ ẹ̀wọ̀n, torí odidi ìpínlẹ̀ mẹ́rin àbí márùn ló dárúkọ pé òun ti ṣẹ̀wọ̀n torí òun pààyàn. Àwọn èèyàn bóyá wọ́n tún ẹjọ́ rẹ̀ dá, ó ti fẹnu ara rẹ̀ kó bára rẹ̀. Tí Sínà Peter náà rèé, Sínà Rambo jàre, kì í ṣe Sínà ó gbẹnu rẹ̀ sọ̀rọ̀ àyà. Tí Sínà Rambo náà rèé, bóyá gbogbo wọn náà tún wá mú wá sí ìdájọ́, bóyá ìdájọ́ sì ti wọ́n ti dájọ́ wọn, wọ́n ti ronúpìwàdà. Ó ti sọ ẹni tí àjẹwà pààyà rẹ̀ tí àjẹwà ronúpìwàdà tó ń lò bá yá tí ẹ̀ ló gbé o. Ọlọ́run ṣàánú wa. Ẹ wo gbogbo àwọn èèyàn ẹjọ́ ti fẹ̀jẹ̀ wọn ṣòfò, wọ́n ti wá gba Jésù ní ìsìn tó dáa. Ọlọ́run ṣàánú wa. Bẹ́ẹ̀ náà ni àtìyá Ọmọtọ́lá ní Martin sọ ní ọ̀gbẹ́ni Bobby, ẹ bọ́ọ̀lẹ̀ ń bẹ́ jàre. Wọ́n ní bọ́ọ̀lẹ̀ ń bẹ́ o. Àwa ọmọ Nàìjíríà ti gbọ́n ju àtẹ̀yìnwá lọ o. Bí wọ́n bá gbà rẹ̀ sí, bí wọ́n kò bá gbà á, bí wọ́n dìbò, bí wọ́n kọ̀ láti dìbò fún wọn, àwọn ọ̀bàyéjẹ́ wọ́n ti ṣe ọ̀nà awúrúju bí wọ́n ṣe máa wọlé. Àwọn olóṣèlú Nàìjíríà nù. Ènìyàn mélòó ló dìbò fún wọn tí wọ́n fi wọlé eléyìí? Owó fífún àwọn ènìyàn wà láti máa jọ pín nínú èpè ni. Òdodo ọ̀rọ̀ lẹ́sọ̀, wọn jọ ń jìyà rẹ̀ ní o. Kí ẹrù èpè wọn lè fúyẹ́. Ayé mi ò mọ̀ wo Yorùbá. Ẹ̀yin gbọ́ èdè, ẹ tún gbé kì í. Èmi ni kémi ò bọ́lẹ̀ mi ò dá, mo ti bọ́lẹ̀ ń bẹ́. Òótọ́ lẹ̀ sì sọ o. Wọ́n ṣé wọ́n ń jẹ́ kán dìbò ni wọ́n mọ bọ́ ṣe wọlé. Bẹ́ẹ̀ náà ni àti ìyàwó Dorcas. Ṣé ìyàwó Dorcas já lónìí àbí Dorcas o? Dorcas tuntun, ẹ káàbọ̀ o. Wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, there is black sheep everywhere, even in diaspora too. Bẹ́ẹ̀ ni mo gbà. Èmi náà bá kọrin "Bàbá black sheep, have you any wool? Yes sir, yes sir, three bags full." Bọ́ ah, mo sí orin ikọ̀ kékeré, ìkọkúkọ là mọ́ kọ bàbá bá sí àìlíbù yẹ̀sì ayé. Ìkọkúkọ làwọn kọ. Mo rè jí eléyìí náà wò ní o, mo ò mọ̀ o. Mo rè jí wò lórí íńtánẹ́ẹ̀tì ní o. Mo bá ní nǹkan orin folk song yóò bá ẹ mọ̀ mọ́ pé kó sẹ́ kó sẹ́, àní ẹ̀ pé kó sẹ́ kó sẹ́, ọ̀dẹ roko, ọdẹ pẹran, ẹran kí lọ́dẹ pa, ọdẹ pẹran wá wá òòyà kówó wá wá wálé.
Kọ́mọ ó wá yín wálé, àlàáfíà, ẹ̀mí gígùn kó wá yín wálé o. Ẹ rí i pé yẹn dùn lẹ́nu mi. Èwo ni bàbá Bláṣí? Wọn ò gbé ìbò, pressure ti wà. Bẹ́ẹ̀ náà ni Àṣẹ́gun Ọláìdé, wọ́n ní, "Ọ̀gbẹ́ni Bobby, mo kí yín o. I really enjoy your program from Libya. That's true, but everywhere is getting better." Ẹ ṣé o, àwọn náà confirm ẹ̀ fún wa. Àwọn náà wọ́n wà lára ọmọ Nàìjíríà tó wà ní Libya. Wọ́n dà pé wọ́n ní gbogbo nǹkan ó ti ń lọlẹ̀ báyìí, kò sí wàhálà mọ́. Ọlọ́run ó jẹ́ orí bẹ́ẹ̀. Ọlọ́run àmọ́ bá wa sọ yín Libya, ẹ̀yin náà mọ́ sọ́ra láàrin àwọn Àràbù yẹn o, wọ́n ròyìn wọn o. Bẹ́ẹ̀ náà ni at Mrs C Power, wọ́n ní, "Ọ̀gbẹ́ni Bobby, ẹnu ẹ̀dùn gan o, ó máa ń mú mi rántí ìgbà èwe, gbogbo ìgbà tí mo ń gbádùn ẹ. Kò ní rẹ̀ ọ́ o ní agbára Ọlọ́run, in Jesus' name. And congratulations to our daughter here in London, Kemi. Glory of God will always fall upon her in Jesus' name." Àmín, àṣẹ Èdùmàrè, àmín, àmín o. Ẹ ṣeun ṣeun, ìyá mi Mrs C Power. Agbára yín ò ní dínkù, kò ní rẹ̀ yín láṣẹ Ọlọ́run Èdùmàrè. Bẹ́ẹ̀ sì ní ìṣerere ò ní dáṣẹ̀ nínú ayé yín o. Bẹ́ẹ̀ náà ni àtìyá mi Títí Láyọ̀ Sínáwọ̀, ìyá mi dáadáa, wọ́n ní àyà tí ẹ pọ̀ o, àyà àwọn ènìyàn wa ń wò ọ́ o. Wọ́n ń sọ fún àyà àti Ọ̀gbẹ́ni Bobby wípé tí yín pọ̀. Ẹ̀sìn ohun tí gbogbo wa náà ni àjọṣepọ̀ náà ni ó múnádóko débẹ̀ hàn. Wọ́n ní kódà tí wọn kò bá tí ì tètè rí wò, àwọn ènìyàn wọ̀nyí ń sọ wípé kí ló ń ṣẹlẹ̀ tí n kò tí ì tètè fi ránṣẹ́. Ìyá mi, wọ́n lè fi ránṣẹ́ ní 100 times lójúmọ́. Mo ní kí wọ́n má ṣe bínú. Ẹ̀yin náà ṣeun o, adúpẹ́ lọ́wọ́ yẹn. Mọ́ bá kí wọn ẹnìkan náà join channel, kò ní ní ìdípẹ́ ń fi ránṣẹ́ sí wọn mọ́, wọ́n mọ̀ wò directly kan subscribe. Ó dá wa, ìyá mi Rafiat èyí wà wí, wọ́n ní, "This government is not serious of talking about 2027 election. They've used half of their time with nothing achievable since they have been in power. They don't even know what will happen before 2027. Yorùbá ó ti happen, Yorùbá nation ó ti happen. Yorùbá nation should have got their independence before then by God's grace and leave Nigeria for those that have or love it. Yorùbá nation, no going back." Ẹ ṣé ìyá wa, ẹ ṣeun ṣeun, ìyá Rafiat Ìyówàwí. At Milayo, ẹ ó dà pé fún mi láyọ̀ níbẹ̀ wọ́n ṣọ́ọ̀tì. At Milayo F Ọmọtọ́ṣọ́, wọ́n ní ẹ̀yin síbí yahun kò síbi ẹ ti rò ó tàbí bu nǹkan tó kò ní bu nǹkan kan mọ́ra. Yorùbá nation, no going back. Ó ti yé mi náà bá ń wo wọ́n bá fi ẹ̀yìn wọ́n sá lè fi ẹ̀yìn síbí mọ́ bu oúnjẹ, kò ní bu nǹkan kan abájọ tán ló yahun. Àti yàwá Riscot Adigun, ní ibà kéde Yorùbá nation, ọkọ̀ àwọn arúgbó platform mímílẹ̀ ń ké sí o. We love you so very much. Kásùnre o, my love to Ayatu. Ó dàárọ̀, salam salam salam. Ẹ ṣe ìyàwó àní rí jù báyìí lọ nínú abala tí comment section. Ká mọ̀ pé yára padà bá ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby kan gbé wa débẹ̀ ń tààrà tààrà báyìí. Ẹ bá yẹ bá pín kókálé kókákó, wọn mọ̀ rí yín bá o. Nǹkan rí ò ní dáṣẹ̀ nu ayé yín bẹ́ẹ̀ ṣe ń pín. Ẹ ṣeun ṣeun. Ó dá ẹ káàbọ̀ padà o, sálàáfíà lẹ́gúnlẹ̀. Èmi ni mo wà mọ́ wà ní báyìí o. Ọkọ̀ ojú omi ńlá àràgbá yamuyamu yacht láàwọ̀ lónìí, ojú ti presidential yacht lọ. Ó yá, ẹ mọ̀ wọlé pọ̀ kejì kẹ́ ẹ wá ibi tó wà comfortable jókòó lé. Ẹ wá nǹkan olómi, ẹ wá nǹkan olómi tútù àti ẹlẹ́rìn dòdò kẹ́ ẹ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà, kẹ́ ẹ mọ̀ wá nǹkan panu sí náà ni, bó ṣe cookies, bó ṣe biscuit, ẹ bó sì ṣẹyin ṣíṣe. Ẹ mọ̀ wàá so ẹ bọ́jà mọ́ sópara wa o, torí ẹlòmíín ti jẹ̀wà yóò tún jẹ ẹyin sísè, torí bá a ṣe mọ́ bó bá a bá ń rìnrìn àjò kékeré nù, bá a bá ń tẹ̀lé àwọn ọmọ mi wá, wọ́n rẹ̀yìn fún wa lójú ọ̀nà, á jẹyin àdàlù, á jà dùn, á jẹ dòdò kiri. Mo rántí àwọn ìrìn àjò tá a máa ń rìn ní Ìbàdàn Expressway nígbà náà, gbogbo ibi tó náà wá bá gbà, dòdò kiri wà ń bẹ, gúgúrú àtẹ̀pà àdàpọ̀ wà ń bẹ, ìgbín wọn ìràgbìn fún wa nígbà náà. Bẹ́ẹ̀ náà ni oríṣiríṣi nǹkan la máa jẹ ká tó débi tá a lọ, pàápàá jùlọ tí àgbàdo bá ṣe jáde, àgbàlùmọ̀, gbogbo ohun tó bá ṣe jáde ńgbà náà. Ìlú òyìnbó la ti mọ ìgbà tí nǹkan kan ń jáde. Kó dé bẹ̀ ní gbogbo ohun tó bá fẹ́ rà lóòrì ní ṣọ́ọ̀bù. Èyí bá sì jẹ́lẹ̀ tó ń ti Áfíríkà wá, ó rí láwọn ṣọ́ọ̀bù àwọn Morocco. Kò sí èso tó débẹ̀ tó ní rí. Bó o fàgbàlùmọ̀ ní ìsìn, ó dé Chinese shop, ó béèrè fún tán bá ní ni o. Ṣùgbọ́n Nàìjíríà dùn, ó ti mọ àsìkò tí nǹkan ń jáde. Àwùsà àsálà á tó bá mumi díẹ̀ sí nígbà náà yóò korò ta. Wọ́n ṣe o, wọn nǹkan tá a mí sí nínú èbó nù. Ó dá o ní báyìí ẹ ní pápápá, ẹ jẹ́ wa máa gbé yín débẹ̀. Àkọ́kọ́ nú ilé ìta mọ̀ mẹ́nubà, ẹ jẹ́ sáré dé ìpàdé town meeting tán ṣe pẹ̀lú Minister of Works, níbi tí wọ́n ti fẹ̀sùn kàn pé ó ń wọlé, tó náà sì ti ń sọ pé gbẹ́nu yín dákẹ́, ń sọ fún ìyàwó ilé, aya aláya, gbẹ́nu ẹ dákẹ́, òrin wàá fín ń gbò ya òun náà yára rí pé kámẹ́rà mọ̀ wá ń bì ó yà fi lẹ́kọ̀ọ́. Ó kàn jọ bí ẹni pé wọ́n múnú bí wọ́n mọ̀ọ́mọ̀ ti ọ̀pá bọ mínísítà ìlọ́fun láìpẹ́ yìí nìkan náà àwọn aṣòfin tó sọ̀rọ̀ sí yánmọ́yánmọ́ tó ṣe ń fèsì padà níwájú kámẹ́rà. Ní ìsìn wọ́n tún ti fẹ́ tọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ bọ̀ nífun, ṣùgbọ́n òun náà ó gbìyànjú. At the end of the day, ó comport ara rẹ̀. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ gangan o? Wọ́n ní ìjà ńlá, ìjà ńlá mọ̀ ní láàrin wọn o, lórí ọ̀rọ̀ wípé wọ́n ń ṣe títì Calabar sẹ́kọ̀ọ́. Làwọn èèyàn wá ní kí ni láríjà títì gan? Mo ní ẹ̀ ń béèrè kí ni láríjà títì. Ṣé ẹ mọ̀ wípé refinery kan ṣoṣo tó ń ṣiṣẹ́ Nàìjíríà, ẹ mọ̀ pé torí ojú ọ̀nà yẹn náà ṣe ṣe àtàwọn nǹkan míì, wọ́n ní sí àwò à. Mo ní inú free trade zone ní refinery Dangote wà, kì í bá yín san tax. Free trade zone ní, kì í bá yín bí ìgbà téèyàn dá wà ní country tiẹ̀ ní free trade zone ní. Torí ẹ̀ ní àyè ṣe gbà ní ṣe ń ṣe gàlégàlé. Mo ní bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ mú títì yẹn lọ. Ẹ lọ béèrè dáadáa, kì í ṣe torí Kàlàbà. Kí ló wà ní Kàlàbà tó ibẹ̀ náà fẹ́ mú títì yẹn lọ? Àti wípé wọ́n fẹ́ kí ọ̀nà wà dé ibi tí wọ́n ti ń gbépo wá, gbépo wọlé, gbépo jáde, gbé crude oil wọlé, gbé jáde. Bẹ́ẹ̀ náà ló tún sún métí omi, kò ní wàhálà lọ kankan. Wọ́n ti sa ìdẹ̀rùn, ìrọ̀rùn ló bá dé ń fún, ìrọ̀rùn ló bá dé. Bí ìgbà tí Dangote ní odidi orílẹ̀-èdè ni. Kì í sọ̀rọ̀ nìkan ló wà ní Lekki Free Trade Zone o, ṣùgbọ́n òun ló halẹ̀ jù ń bẹ̀. Lọ́rọ̀ kan bẹ́ẹ̀ náà ni wọ́n ní gbogbo ọ̀nà tán gbé títí ìgbà tán ti pàdé àwọn cable MTN nǹkan kan, wọ́n ní wọ́n rọra fò ó, ṣùgbọ́n nígbà tán dé ilé àti ilẹ̀ àwọn ọmọ onílùú, wọ́n ní wọ́n ń wo, wọ́n ń claim lẹ̀ wọn. Náà wá yarí wípé nínú MTN àtọmọ onílùú, ta ló yẹ kẹ́ ẹ fún priority? Eléyìí ló fa mokomoro tó fẹ́ dá wàhálà lẹ̀ sọ́run ìjọba Tinubu látara ìkànnà àwọn mínísítà wọn. Ẹ bá ń sá sílé agbára, ẹ jẹ́ á wo bí ọ̀rọ̀ náà bó ṣe wá, ṣùgbọ́n wọ́n fẹ́ já díẹ̀ ló kù. Arábìnrin yẹn náà ò sì gbà. Ẹ sá sílé agbára, ẹ jẹ́ àjọ mójú wa débẹ̀.
Listen to me. I want to warn you publicly. You have been doing a lot to stop the project. You are my sister. If I get, if I, if I get, if, listen to me. If I get further disturbances there, there will be consequences for it. We are following the law. You can go to court if we infringe on your rights. But please don't take law into your hand. Stop organizing protests. Stop organizing people to stop the work. I plead with you. Next question, please.
I have never, I have never.
Madam, we have
That somebody is right there.
Who can you render our mic to us?
Engineer Kesha Olukorode that is causing this. I cannot stand I can go out.
Security. Move her out.
And
Madam, give yourself respect.
Can I have that? Yes. It's okay, it's okay. The way this is my, I'm a patron in Tinubu campaign organization that have over 5,000.
Madam, yes.
I not I not only
Excellency, members of the National Assembly,
Madam, go ahead.
Royal Majesties, ladies and gentlemen, good afternoon, everyone.
Òun làwọn èèyàn ọ̀rọ̀ pèsè jẹ́ ọ̀rọ̀ díhun, ṣùgbọ́n woman yóò gbà o. Ó lóun ò ní gbà kí wọ́n tó ju òun yàn òun mẹ́bọ̀, òun ò lè gbà o, èmi ò lè gbà kí wọ́n tójú mi yàn mí mẹ́bọ̀. Bó ṣe rí nu o, ó jàjàgbara. Bẹ́ẹ̀ náà sì ni àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n gbọ́rọ̀ lẹ́nu rẹ̀. Bó ti jẹ́ pé wọ́n kọ́kọ́ gba máìkì lọ́wọ́ rẹ̀, wọ́n pa á, wọ́n mú fẹ́ lómi, ṣùgbọ́n síbẹ̀ ó dìde, ó sì ń ti atótónu rẹ̀ lọ.
The Honorable Minister has respected all of us.
Madam, Madam, you
Ladies and gentlemen, ladies and gentlemen, when the Honorable Minister stand before you here, he has respected all of us.
I explained again and again that the place that Madam is shouting on us is still within the coastal right of way of federal government. It is 120 meters. Our right of way is 250 meters. That notwithstanding, it is more advantageous to go by the coastline. But we can't go by the coastline for overriding public interest. We can't destroy the African, is it African distant network? We cannot destroy the MTN line.
Òun lẹ́gbọ́n yẹn, ibi táwọn ọmọ Nàìjíríà ti wá gbaná jẹ rèé o, tán sọ pé mínísítà yín náà, gbẹ́nu yín sàn kẹ́ gbẹ́nu yín dákẹ́. Kí lẹ mean pẹ̀lú wípé ẹ fẹ́ mọ̀ gbé MTN tí ì ṣe ọmọ ìlú Nàìjíríà, tí ì ṣe onílùú lónìí, tí ì ṣe iléeṣẹ́ Nàìjíríà tó jẹ́ pé àtọ̀húnrìn wa ni? Tó bá tiẹ̀ wá lọ wo ìlú tó ti wá, ó wá jẹ́ South Africa tó jẹ́ wípé òsì náà ń ṣe bí ẹran aṣẹ́wó pẹ̀lú ọmọ Nàìjíríà. Ẹ wá ní ẹ lè destroy. Kò sẹ́ni tó ní kẹ́ ẹ destroy, ṣùgbọ́n ẹ mọ́ destroy nǹkan ọmọ Nàìjíríà náà. Làwọn èèyàn bá gbaná jẹ àṣẹyìnwá àṣẹyìnbọ̀. Ọ̀gbẹ́ni mínísítà yìí ó dẹ̀ ẹ́ lẹ́ni o, ó sì gbà fọ́gà rẹ̀.
Because the importance of people's land there, even undeveloped, this madam's land is totally undeveloped. Then compared to, madam, please, we are giving you all the respect. Try to give, if you don't have respect for us, respect the National Assembly. I visited your site by myself, act of respect for you. And I've had to explain to you, I've never engaged any other person more than I've engaged you in discussion to explain why we had to divert to protect the MTN infrastructure.
Ó dá ẹjẹ́ kó mẹ́wọ̀n á tún wá sáré mú yín dé, á tó tẹ̀léra wọn bó ṣe jọra wọn ni. Á mú yín dé Oǹdó níbi tó tún ti gbóná girigiri láàrin Ayédatiwa. Ṣé mo pè dáadáa? N ò morúkọ gómìnà yẹn pè dáadáa. Ayédatiwa, n ò sì mọ̀ túmọ̀ ẹ̀. Ẹ̀yin ará Oǹdó, ẹ gbọ́. Wọ́n sá ní ìjà ńlá fẹ́ bẹ̀rẹ̀ láàrin òun àti ẹni tọ́jọ́ gbégbá ààbò. Wọ́n ń tahùn síra wọn gidi ni, wọ́n ń pera wọn lólè. Gbọ́n tó wá attract èmi ju ẹ̀sìn mọ̀ pé mi àwọn gbéborùn, mo gbéborùn débẹ̀ náà ní ₦1.2 billion. Àsáwọn gómìnà máa ń gba owó ribiribi báyìí, owó tabua lórí security vote. Kí ni wọ́n ń secure? Àti ẹ̀gbọ́n Ondo try o, tó bá tiẹ̀ ti jẹ́ ọ̀rọ̀ security tá pàápàá jùlọ àwọn Àmọ̀tẹ́kùn, wọ́n gbìyànjú, ṣùgbọ́n 1.2 billion ó tó ṣe nǹkan, ó tó lé àwọn herdsmen kúrò, ó tó lé wọn kúrò nù, ó tó lé gbogbo àwọn ajínigbé yìí. Àti ìgbọ́ nǹkan kan pàtó tí ìjọba ìpínlẹ̀ ń ṣe, kì í sì sóńdó nìkan. A jẹ́ pé security vote, àṣírí tí ọ̀gbẹ́ni ìtúlẹ́yìn ìròyìn, ọ̀gbẹ́ni tó tú àṣírí wọn náà, á mú fọ́nrán rẹ̀ wá fún yín. Agbẹnusọ ààrẹ Tinubu ni. Ọ̀gbẹ́ kì í ṣe bọ̀dà Báyọ̀ Ọ̀nànúgà nìkan ni agbẹnusọ, ó pọ̀ tán ní àmú wá fún yín. Òun náà sọ̀rọ̀ pé àwọn gómìnà yín lówó lọ́wọ́, ẹ̀rẹ̀ mọ́ bá wọn, ẹ̀rẹ̀ kó bùkátà yín bá wọn nípínlẹ̀ yín. Ẹjá sáré wá wo bí debate ṣe lọ, bọ́n ṣe ń tahùn síra wọn àti lórí ọ̀rọ̀ personal assistance 300. Ah, ó dáa, ẹni ọlẹ́ni ó yá afọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n bẹ́ẹ̀ mi náà ṣe máa ń ṣe ń bì. Ó yá, ẹ bá ń tẹ̀ sí ilé agbára ká wo ẹni tí ń sòótọ́ àti ẹni tí ń parọ́ nínú àwọn méjèèjì.
There is nothing like that. I don't know where he got his figures from. I have never drawn a security for up to 1.2 billion. Where? How? It's not true. It's all political lies. Are you the Accountant General of the state? Are you the Commissioner for Finance? Where did you get your information from? Are you part of the government? You can't just play politics with them by coming here to tell lies to the whole public, to the whole world that somebody is drawing 1.2 billion as security vote. That is a lie from the pit of hell. It's not true.
Bẹ́ẹ̀ náà ni ṣe ń bi gómìnà Ayédatiwa níbèrè pé ó dáa, bẹ́ẹ̀ bá ní irọ́ ní 1.2 billion tẹ́ ń sọ lórí security vote, owó tẹ́ ń gbà, ẹ sọye tẹ́ ń gbà gangan fáráyé. Ah, ebówó òlu ni. Ẹ jẹ́ wá gbọ́ ìdáhùn tí gómìnà fi dáhùn o, kí ẹni tí ń bá a tàkùrọ̀sọ, tí ń debate, tí ń argue pẹ̀lú rẹ̀, tó lòun tú àṣírí, kó náà wá sọ̀rọ̀.
This is a security matter that should not be discussed on this platform.
Mr. Agboola Ajayi.
Whatever any money the governor is spending, it's not his personal money. It's Ondo State money. If I were him, Agboola Ajayi accused me of 1.2 billion. It's a lie. Oh. My security vote in a month is That is the money he spent.
Where did you get 1.2 billion from? Where did you get your figure from?
I've got from, it's a public fund, it's a public document. It's a public document. As a matter of fact, we knew where the money goes. After getting the money, it doesn't go straight to the security agencies because I was also part of, I was a deputy governor of this state. Please know that very. Security vote is not to be changed as a bureau de change and go and keep somewhere. It's to be changed, it's to be spent on security and make life property.
Ṣé ń gbọ́ òdodo ọ̀rọ̀ o? Ṣùgbọ́n àwọn ọmọ Ondo ń pàtẹ́wọ́ fún gómìnà wọn. Wọ́n sọ di debate instead kan mọ̀ mú òótọ́ ọ̀rọ̀ jáde, kan sì mọ̀ ní kó sòótọ́. Kí ló wà nù kó sọ iye tó ń gbà gẹ́gẹ́ bí security vote níta gbangba? Ebówó òlu ni, Àbújá ní sì ti ń gbà á.
Security vote. Yes, sir. That is not true. There is a budget provision for everything you spend in government. How can you go outside the budget? If he wants to know the figure, let him check the budget. The budget has been published. It's there on the net. You see the appropriation for security votes and for other expenditure, both capital and recurrent. They are there for all to see. So what he's saying is not true. That is a lie.
How can you say on the week of Edo election I withdrew 1.2 billion? Am I the one contesting for an election or what? You don't use security vote for election. You know it yourself. I don't know why you are talking this way. I'm so surprised that you can't say the truth to the public. You are lying. By the time other people will find out some of these your lies, at the end of the day, it will not be your own interest because the records are there for people to check. The other day, you sponsor an attack that I was, look at the governor having rancor with some people in London. Those are some of the things they do to demarket someone. These are lies. The records are there. Come on.
All right. So you have a minute because we need to wrap this up.
Mr. Shey, let me say something. Let me say something. Let me clearly correct the governor. I never sponsored any attack. It's my brother, is a friend, and I am a very bold person. I will not, if I say anything, I will say it. I've just said it here. If I were him, Agboola Ajayi just accused me of one point something billion naira. It's a lie. Oh. My security vote in a month is 2 naira. It's a public fund. It's not Lucky Aiyedatiwa's money. It's Ondo State fund. Right? You understand, sir? So, and again, let me also correct something. I never, never sponsor any attack on him. For what? Did I know him? It's my, I know him very well. We know ourselves very well. So I won't reduce myself to the level of black. It's not even my character. Everybody in this state know that I'm a very decent politician.
Ó dá ìbéèrè míì tí Seun Channels tún bí gómìnà Ondo ni wípé ó kù bí ọ̀sẹ̀ kan àbí ọjọ́ mélòó kan tí wọ́n ṣe ìdìbò ní owárẹ̀ Èkó odidi 300 personal assistants jọ. Kí ló dé tó yàn wọ́n láti jọ yóò ṣe jẹ́ ẹ̀sìn? Kí ni ìwúlò wọn? Bó o bá tún wá wọlé ẹ̀kẹ́lẹ́ lẹ́ẹ̀kejì tán, só lé wọn dànù ni. Ààbò kan fẹ́ẹ́ fi tù wọ́n lójú láti jẹ́ kán dìbò fún wọn, nítorí oúnjẹ bí ẹni pé gbogbo local government, gbogbo constituency, gbogbo ẹ̀ ló ti lọ yànyàn láti fi wọ́n ṣe personal assistant. Ẹ̀ ó ní òun fẹ́ fi ṣe inclusiveness, pé kàn náà kàn jẹ́nu ẹ̀bùjẹ́bù dànù. Ẹ jẹ́ àjọgbọ́ ìdáhùn rẹ̀.
Appointment into position in government is about inclusivity. That is what I've done, so that you have representative almost in every ward, so that governor can be brought closer to the people. That is the whole idea. It is not about, yes, you can say political reason for them to be included in governance. And that is exactly, they have something to offer, which they have been offering brilliantly. And that is why we are performing as a sitting governor today.
Ẹ mọ́ gbàgbé pé debate ni o. Ìbéèrè tó tún wá bí gómìnà, bó tiẹ̀ jẹ́ wípé Mr. Ajayi tó jẹ́ ẹni tí wọ́n jọ ń takùrọ̀sọ, òun náà náwó sókè lẹ́ẹ̀mẹ́wàá, òun gbọ́n rí nǹkan wá bí nìsín ni pé 300, 300 PA. Ó dá ibo ló ti ń rówó san fún ọ, àti wípé l'Ondo State sówó pọ̀ báwọn yàrá yòlò ní ẹ ṣe tọ́jú àwọn aláìní, àwọn mẹ̀kúnnù tẹ́ wá ní ọmọ ga ọ, ẹjẹ́ àgbọ̀nsà tó fi dáhùn o.
Well, it's governance. Once we can afford it, we do, because we need them to serve.
Ó dá náà lẹ ti gbọ́ yẹn o. Ní báyìí ẹ̀sìn tún ti rí ẹ̀gbọ́n nìkan. Ní báyìí ẹjẹ́ àtàrà ṣàṣà dọ́dọ̀ agbẹnusọ ààrẹ Tinubu tó tú àṣírí pé àwọn gómìnà lówó lọ́wọ́, nítorí wípé ọ̀dọ̀ wọn náà lówó ti ń jáde. Presidency ní buwọ́ lu owó, gbogbo allocation tó ń gbà. Wọ́n fẹ́ tú àṣírí fún yín. Ẹjẹ́ àjọ sáré gbọ́ àní pẹ́ńbẹ̀ ká tó wá lọ sọ́dọ̀ Professor Yusuf ní pápápá ẹ̀sà sílé agbára.
FAAC has increased twice. FAAC is shared by the federal government to the state government. The federal government takes its own. The state government take double, almost triple of what, almost 57% increase. That is significant. Such monies are to go back to the state governments for them to take care of the people. You see, there's a tendency to pile all the blame on the federal government, on the center, on President Tinubu. But read our constitution. These resources are shared every month. Where do they go to? What do they apply them to? Apply them to? The president cannot dictate, but the president has given a general direction for this country in terms of reforms, in terms of the eight-point agenda he has for the country. The governors plug in, and they must invest these resources to help the people. I think that's the direction we need to go, and it's very important.
Yeah. Ṣé ń gbọ́ o? Àwa náà mọ́ tẹnu mọ́ bíi pé the federal nìkan lẹ̀ mọ́ ranjú mọ́, àníkẹ́ ẹ mọ́ fa ààrẹ yín lẹ́wù, ṣùgbọ́n ẹ ń bá sùn tí nílé èèyàn mọ́ jarun pátì, ẹ ń súnmọ́ yín jù gan, ẹ mọ́ fò wọ́n, ẹ mọ́ gbàgbé wọn. Ṣé wọ́n lo bójúbójú fún yín ni? Bójúbójú olóró ń bọ̀ o. Àwọn gómìnà yín wọ́n ti ṣe tí yín mọ́ṣẹ́ ẹ tí ẹ̀ ń rí tí wọ́n rọ́wọ́ wọn lówó yín wà. Abẹ́ẹ̀gbọ́n tí bàbá ìsọ ni FAAC. Àwọn ọmọ sòótọ́ àní torí wípé bóyá kìíní àìgbèsẹ́yìn èèyàn kan bí o, àwa ìsì ìgbèsẹ́yìn ìka kan Torí kedere kedere lẹ́rìí wa, àwa náà rí ẹ. Wọ́n ní FAAC, owó allocation ní jẹ́ bẹ́ẹ̀, wọ́n ló ti double, 57% ló fi increase. Ìtumọ̀ rẹ̀ ni pé bí state kan, for example, fún àpẹẹrẹ, tí Èkó bá ń gba 10 billion tẹ́lẹ̀, ó ti di 15 billion tẹ́kọ̀ọ́ ń gbà ní ìsìn nígbà tán ti yọ subsidy. Gbogbo owó subsidy tán yọ tó ń fìyà jẹ̀yìn aráàlú ní Nàìjíríà, àpínlẹ̀ náà fi ṣe fún àwọn gómìnà yín àti local government tó wò yín ò mọ̀ lọ directly. Bó bá wù yẹn mọ̀ wòrán, ẹ̀sìn mọ́ pariwo ààrẹ Tinubu. Wọ́n ti rí tí ń ṣe nu àwọn gómìnà. Ẹ máa pariwo ààrẹ Tinubu torí ẹ̀ ní máa ń ṣe sòótọ́ tó ṣe sòdodo wípé ọwọ́ àwọn gómìnà yín lẹ́tọ̀ọ́ yín wà. Ẹ̀bẹ́ yìí náà rí debate bó ṣe gbóná girigiri láàrin gómìnà Ondo àtẹnitọ́jọ́ ń dupò. Debate yẹn gbóná. Ẹ tún wo FAAC yàtọ̀ sí security vote o. Àwọn gómìnà yín ń jẹmúlá, kò sí èyí tó kúrò lórí oyè tí ò ní dẹ́ndẹ́ owó lápò. Ẹlẹ́rìí wo iléeṣẹ́ tó ń dálẹ̀ kan tó kúrò lórí oyè gan ẹ̀ lè mọ̀ sí i, ṣùgbọ́n wọ́n ti rí ti yín ṣe. Ẹ débẹ̀ rí, ẹ pariwo wọn rí. Inú ààrẹ Tinubu kan ó ti dùn jù lọ́jọ́ tẹ́ ẹ bá dìídì bẹ̀rẹ̀ sí ní ṣèwọ́de lòdì sí àwọn gómìnà yín tẹ́ ẹ fi federal government lẹ̀. Ẹ rí i pé àwọn ọlọ́pàá ò ní dá sí, wọ́n gbà yín láàyè kẹ́ ṣe ìwọ́de. Kí tí ẹ ṣe ìsìn Tinubu ń bí ààrẹ pẹ̀lú bọ́n ṣe gbé ọ̀rọ̀ owó orí kalẹ̀ táwọn gómìnà láwọn ò gbà, torí wọ́n ti mọ̀ wípé yóò yọ ọlẹ̀ fún wọn. Wọ́n fẹ́ náwó ní owó yín wà lọ́wọ́ wọn o. Ó dá, ẹ káàbọ̀ padà o. Ẹ mọ̀jà fi àkóso fún ẹja lọ pápápá straight forward sọ́dọ̀ Professor Yusuf nílẹ̀ Haúsá báyìí. Ẹ̀ báwọ̀, ẹ̀ bá pín kókálé kókákó, ẹ bá fi ìmọ̀ràn yín sínú comment section. Ìròyìn tòní ìgbàǹkọ́gbì làwọn ìròyìn yìí. Ó wá ń béèrè, ó ní kí ni ìyàtọ̀ láàrin ìjọba Tinubu gan àtàwọn agbésùmọ̀mí tó ń jí àwọn gbé ní North? Ó ní kí ló dé tí Tinubu ń terrorize àwọn ọmọ Haúsá? Ó ní kódà ìṣe tí wọ́n ṣe àwọn ọmọ àwọn ilẹ̀ Haúsá, ó ní àwọn bandits gan ò sí àwọn bẹ́ẹ̀, wọ́n ń ṣe àwọn pẹ̀lẹ́ ní anytime tó bá kó àwọn. Lóòótọ́ wọ́n ń pa àwọn parent àwọn ọmọ tó ń kó, ṣùgbọ́n wọ́n ń ṣe àwọn ọmọ yẹn pẹ̀lẹ́. Mo ní ọ̀rọ̀ òdùn lẹ́nu yín bẹ̀yẹn o. Ó ní tí bandit bá jí wọn gbé, ó ní wọ́n máa ń tọ́jú wọn. Ó ní ẹ wá wo àwọn ọmọ tí ìjọba kó. Ó ní kí wàá ní ìyàtọ̀ láàrin ìjọba àti bandit? Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Ẹ wá gbọ́rọ̀ lẹ́nu Professor Yusuf Usman. Ẹ bá ń sáré tẹ̀ sí ilé agbára, àmọ́ ṣe intersection sí lára àárín, àmọ́ ṣe narrative tiwa náà sí bá ṣe ń sọ̀rọ̀ tí ó fi mọ́ yé wa dáadáa. Ẹ bá ń tẹ́ sí àròjọ mùsùlùkùn.
Right, thank you. I won't give you the legal because I'm not a lawyer. But I will talk about the ethics and the moral. These clips were sent to me from no less a place than outside the country. I didn't see them. I got one sent from Chicago, unknown number, and the other one from as far away as Brisbane, Australia. I called the numbers. These guys were journalists. They had seen the clips before I saw them. And they were asking me, "Is this real? Is this part of mass school abductions?" I mean, so watching this clip, to be honest, was heart-wrenching. The point I bring about this foreign journalist calling me is we do not know the damage this thing has done to us in this country. The image of Nigeria and this government is dented by this. For us in the North, this is clearly reminiscent of the days when you have mass school abductions by bandits, and we bring them out in this large number. Unfortunately for us, the case we saw arraigned by the Minister of Justice to a federal court, they look much worse than what we always get from bandits. So bandits take care of children better than our government. I mean, fellow Nigerians, these children, over 2,000 protesters were arrested during EndSARS, during this End Bad Government protest, a protest that is a legitimate right of every citizen. Many were kept without their parents knowing where they were. They were blindfolded. We are getting reports from those who were released. They were blindfolded and transported and detained in centers across the north. These children, and I have the interview of their lawyer, there are 45 minors in this collection of children that were brought to court. These children were brought from Kano, from Kaduna, from Jos, from Gombe to Abuja. What were their crimes? Alleged crimes? Oh, treason, trying to incite mutiny and change of government by the military, waving Russian flag, causing a regime change. These children you saw, This government is so jumpy and insecure because of what it's doing to this country. This is clearly, I mean, there's no two way about it. This is clearly the government trying to terrorize us and terrorize the most vulnerable amongst us, our children, and decriminalizing legitimate, legitimate protests in this country. President Bola Ahmed Tinubu is a beneficiary of protest and agitation in this country. And what his government is doing is clearly trying to stifle any voice. And the voices of children, voices of children. The president, President Bola Ahmed Tinubu, he's not only our commander-in-chief, but to a nation that is signatory to treaties all over the world in protecting the rights of children. He's also the chairman of ECOWAS. What is he going to tell them? What is he going to tell them? This is a body blow and a huge shame to this country that we're doing this to our children by the government. By the government. When we collect these children from bandits, we take them to hospital and take care of them. But what did President Bola Ahmed Tinubu's government do to these children that collapsed in the court of law? They took them back to jail. They took them back to jail.
Ẹ ti gbọ́ ọ̀rọ̀ professor, ṣe rí pé ó make sense gan, bó ti ẹ̀ jẹ́ wípé àwọn kan ń fi sentiment sí wọ́n ní torí pọ́n jẹ́ ọmọ ilẹ̀ Haúsá ni. Ṣùgbọ́n tẹ́lẹ̀ ńkọ́, wọ́n ní ọmọ ẹni ọmọ ẹni ò ní ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíín. Wọ́n sì ní àìlé ọmọ burúkú fẹ́kùn pàjẹ́bi tí òwe ìgan ti wà applicable eléyìí o. Lọ́rọ̀ kan, wọ́n sọ̀rọ̀ sí ààrẹ Tinubu wípé ọ̀pọ̀lọpọ̀ ọrú àwọn ọmọ yìí náà bandit ti jí gbé rí, tó jẹ́ pé orí ló kó wọn yọ táwọn fi gbà wọn padà tán kó wọn lọ hospital, àwọn tọ́jú wọn, pé irú àwọn ọmọ yìí náà wà ní ààrẹ Tinubu ń kó wọnú ẹ̀wọ̀n. Wọ́n ní bẹ́ẹ̀ bá ráwọn ọmọ tó jáde tán ṣèwọ́de, wọ́n ní tójú wọn ti rí kì í ṣe kékeré. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni náà ti jágbà lẹ́nu ẹkùn, lẹ́nu kìnìún àwọn, lẹ́nu àmọ̀tẹ́kùn àwọn ajínigbé àti agbésùmọ̀mí tán yè bọ́, pé ojú àwọn ọmọ yìí ti dá already, kì í wá ṣe kẹ́ ẹ tún máa fi ìyà kẹ́ ẹ tún máa fi jẹ wọ́n. Wọ́n ní kí ni ààrẹ Tinubu sọ fún àwọn àjọ àgbáyé àti ibi tán ti jẹ́ chairman gẹ́gẹ́ bí ECOWAS, pàápàá jùlọ ọjọ́ tó bá lọ UN? Àbẹ́ẹ̀rí àkọọ́lẹ̀ tí wá tún kún sí ni nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ Yorùbá Nation. Gbogbo nǹkan tí ó mọ dúró lòdì gẹ́gẹ́ bí exhibit àti witness lòdì sí ìjọba Nàìjíríà rí wípé wọ́n ní kò kú àǹkúrí ẹ̀tọ́ ọmọnìyàn rárá rárá. Wọ́n ní àǹkúrí ẹ̀tọ́ ọmọnìyàn Nàìjíríà. Wọ́n ń fi ẹ̀tọ́ àgbàlagbà dùn wọ́n, wọ́n ń fi tọmọdé dùn wọ́n. Tọ́ ní ẹ̀tọ́ wípé ó yẹ kẹ́ ẹ tọ́jú aráàlú, gbogbo amenities tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ fẹ̀tọ́ dùn wọ́n, ẹ̀ tún wá fẹ́ kán express ara wọn. Ṣé bí nǹkan kan ló bá protest dé ẹ? Ṣùgbọ́n ó di ọjọ́ tí hunger bá tún wáyé, bóyá next year ni ó wáyé, bóyá next 2 years ni àti ìmọ̀, ṣùgbọ́n àkọọ́lẹ̀ ti wà ẹ, torí àríṣe láríkà àríkà bàbá ìrègùn. Àkọọ́lẹ̀ wá ẹ̀ àṣepàṣe àṣegbé òsì mọ́ àṣepamọ́ ló wà. Abájọ tán ṣe fún Nàìjíríà ní permanent seat ní UN.
This criminality we are seeing is not acceptable.
Okay.
Ó dá ní báyìí, eléyìí tó tún jọ lẹ́yìn ìgbà tí Professor Yusuf ti sọ̀rọ̀, ẹ̀jẹ̀ padà lé CTVC lọ́dọ̀ Bọ̀dà Jíde náà sọ̀rọ̀ gbá iléeṣẹ́ ọlọ́pàá o, tán sọ wípé ọmọ tó bá ti kọjá ọdún 7 wọ́n lè gbé lọ kóòtù, wọ́n lè tì mọ́lé. Wọ́n ní kò jọ́, wọ́n ní kò sí ní tó jọ bẹ́ẹ̀, wọ́n ní bẹ́ẹ̀ kọ́ lòfin ṣe sọ. Wọ́n ṣàlàyé, wọ́n kò dálẹ̀ o. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ́n. Ẹjẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu Bọ̀dà Jíde, torí ó jọ bí ẹni páwọn náà mo yún ìgbénú karahun ọ̀hún náà ti rèé ṣe kọ́ọ̀sì lọ́ọ̀yà bí mo ṣe ń wò wọ́n yìí, ṣùgbọ́n ara ṣẹ́ wọn náà ni o gẹ́gẹ́ bí journalist. Mo sì rò pé wọn ò mófo ń tán sọ fún wa yìí, information tó fẹ́ fún wa yìí àti kìlọ̀ tán fún àwọn ọlọ́pàá, ó ń jọ pé ó mú yes dání. Ẹ bá ń sí ohun Bọ̀dà Jíde lẹ̀ kàn náà gbóhùn sókè ká fi kẹ́kọ̀ọ́, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà wọn mọ tí òfin sọ, ṣùgbọ́n iṣẹ́ àwọn journalist náà ni. Ó yá, ẹ bá ń sí òkè, ẹ bá ń tẹ máìkì wọn.
The police should be more careful next time. Saying anybody above 7 years can be charged to court is ridiculous. A person who is 7 years, you can't be talking. A 7-year-old person or 8-year-old person is a minor. You cannot say that a 7-year-old and an 8-year-old person can be charged to court. Even if you take him to a juvenile court, you cannot take his plea. The plea of an underage person, you cannot take it in public. That is what the law says. And the police should be guided.
All of these things are embarrassing the government, putting the government to shame, and giving the impression that it is a broader erosion of justice when you put this kind of people to when you put them when you bring them to in such a bad state. And again, Where do you then detain them?
That's right.
You also cannot detain them in public in prisons like Kuje and other places. You cannot lock up minors with adults. Prisons meant for adults are not prisons where you put minors. So
Ṣé ń gbọ́ tọrọ lẹ́nu Ràjídé? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ́ ń na ìka àbùkù sí ẹ̀gbọ́n yìí. Wọ́n ní TVC Tinubu lónìí, wọ́n èso tọ́ ń bẹ̀, wọ́n èso ebó ńlẹ̀ gbọ́ yìí tí Bọ̀dà Jídé ń bá tán ń tanu sí ìjọba wípé nǹkan ìtìjú ńlá gbà ní fún ìjọba Tinubu. Wọ́n ní kán ṣàtúnṣe lórí ẹ̀. Ó dáa, ní báyìí ní pápápá ní wàrà sísá, ẹjẹ́ asáré dé ilé ìfọpo Dangote. Ó ti sú Dangote mi gan, ó ti sú èmi tí mò ń gbèrò yín rẹ̀ yìí gan, toró yẹ kán ti yanjú ọ̀rọ̀ yìí látijọ́ yìí. Iléeṣẹ́ òtísọ́ yìí náà, ẹ̀jẹ̀ á mọ̀ gbéra wa débẹ̀, update ṣe kókó. Iléeṣẹ́ ìfọpo Dangote ti kéde iye owó tó ń ta epo bẹntiró fún àwọn oníbàárà rẹ̀ o. Kì í ṣe fẹ́yìn aráàlú o, oníbàárà ni ó wàá sọ èyí tí ó tà fún yín o. Nínú àtẹ̀jáde tí iléeṣẹ́ náà fi léde sórí ẹ̀rọ ayélujára, ó ní 990 ní àwọn ń ta jálá epo kan fún àwọn táǹkà epo báyìí o. Ó ní tóun sì ta fún ọkọ̀ ojú omi ní 960. Kí ni ìyàtọ̀? Àwọn kan ń fọkọ̀ ojú omi wá gbé nítorí depot wọn súnmọ́ etí omi níbi tó ń gbé lọ. Àwọn kan ń ti Niger wá rà, wọ́n ti Calabar wá rà. Ṣe ti rí báwọn? Ó ní nídìí èyí, ó láwọn tó wá fi táǹkà gbé 990 ló bá dé. Ó ní ṣùgbọ́n àwọn tó wá gbé látòrí omi, ó ní ₦960 per litre ní o. Èlò ní ó wà bá dé ń ta? Ẹ̀wọ̀n pé tẹ́lẹ̀ náà wọ́n ní iye tó ń ta tó bá dé fáwọn NNPC tẹ́lẹ̀, tó ń tà fáwọn NNPC 1,000 and kìíní kan ní NNPC ló ń tà fáwọn, ṣùgbọ́n lòun ti já ìwọ̀nba kúrò lórí ẹ̀. Ọ̀rọ̀ yìí ló jáde síta lẹ́yìn ọ̀rọ̀ kan tí àwọn ẹgbẹ́ alágbàtà epo bẹntiró lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn, IPMAN àti PETROAN, sọ pé gbígbé epo wọlé láti òkè òkun pé ẹ̀dínwó ló bá dé táwọn bá gbé kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ kan lọ rà lọ́dọ̀ Dangote. Wọ́n ní ti Dangote wọ́n o. Nígbà tí yóò fèsì padà, iléeṣẹ́ ìfọpo Dangote nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ rẹ̀ Anthony Chichiena gbé síta sórí ayélujára ṣàlàyé pé àwọn epo tí kò kojú òṣùwọ̀n nìkan ni wọ́n ń tà fún àwọn alágbàtà ní owó kékeré. Epo tí ò kojú òṣùwọ̀n, èwo lepo tí ò kojú òṣùwọ̀n? Corrupted. Ó tún ní gbogbo ìlànà NNPC tí wọ́n gbé kalẹ̀ ní àwọn tẹ̀lé, tí àwọn sì tún mú àdínkù bá iye owó epo náà o. Ṣùgbọ́n àwọn ẹgbẹ́ méjèèjì ní owó táwọn ń repo lókè òkun wọn ló dín sí iye tí Dangote ń tà fáwọn ò. Tí ẹnikẹ́ni bá sọ pé àwọn ń ra epo ní owó kékeré ju ohun tí à ń tà lọ, epo tí kò dára ni wọ́n ń gbé wọlé fún àwọn aráàlú. Òkè ibi tí Dangote ń lọ nìyẹn o. Wọn láwọn ń tepo tí ò dá o, wọ́n ní epo tí ò kojú òṣùwọ̀n náà ń kó wọlé tí wọ́n ń rà lẹ́dínwó, tí wọn kò sì ro àkóbá tó máa ṣe fún ìlera àwọn aráàlú àti sí ọkọ̀ ayọ́kẹ́lẹ́. Òkè torí ìlera ni wọ́n ṣe gbé tiẹ̀ ga kí òkè ó ti yé wa. Ṣé wọ́n lè ra ilé tó dáa lọ́dọ̀ tiẹ̀ náà kan po nǹkan mọ́ sí ọ? Àní kó jáwọ́ ẹ̀ wálẹ̀. Dangote igan ò ní nǹkan ṣe, òun gan-an ó fẹ́ di ẹrù wo sáré, ó fẹ́ sáré make owó ẹ̀ pàápàá kí nǹkan tó dẹnu kọlẹ̀. Ó ti gbọ́ burúkú. Ó ló ṣe láàánú pé orílẹ̀-èdè Nàìjíríà kò ní ẹ̀rọ tó ń ṣe ìwádìí epo láti mọ èyí tó dáa tí wọ́n bá ń gbé wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà. Bóun náà ṣe wá ṣe ìwádìí tọ̀dọ̀ tiẹ̀ tí wọ́n náà ń fọ́nu pé tiẹ̀ dáa? Ebó pé àwọn kìnnìgbà náà tó ní kán wá yẹ̀wò, wọ́n sì yẹ̀wò. Pẹ̀lú ìgbàgbọ́ rere àti ìfẹ́ tí a ní sí orílẹ̀-èdè Nàìjíríà, à ń ta epo wa ní owó tó yẹ láì wo iye owó ilẹ̀ òkèèrè tí a fi ń ra àwọn èlò epo bẹntiró yìí. Dangote lòun ṣe yín lóore ni o. Ó ní ìfẹ́ lòun ní sí ẹ̀yin ọmọ Nàìjíríà o. Ó ní àwọn tẹ̀síwájú láti máa ta epo tó dára, tí a ó sì rọ àwọn aráàlú láti yàgò fún àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ tí àwọn èèyàn kan ń gbé kiri. Ó yí àwọn aráàlú náà, ẹ̀yin kọ́ lẹ́ sọ kìíní fún wọn, ó yí àwọn aráàlú torí wọ́n ní ó yé ọmọ tí ń ké, ó sì yé ìyá rẹ̀ náà tí ń rẹ̀. So èmi correct, ẹ bá ń lò bẹ́ẹ̀, ẹ bá ń lò bẹ́ẹ̀, àdàmọ̀dì òwe. Ọlọ́run ṣàánú wa. Ẹ wá Yorùbá dáa, kò síbi tá a yí sí tí ò wọ, kò síbi tí wọ́n tá a lọ́rí ẹ̀ sí tí ò nítumọ̀. Àbí ó yé ọmọ tí ń sunkún, ó sì yé ìyá rẹ̀ náà tí ń rẹ̀, àbí Ṣé tí ń rẹ̀ ni? Ẹ sábà ń lò bẹ́ẹ̀, ẹ jọ ẹ fara mọ́. Ó dá àwọn eléyìí tá a mọ̀ fi káde gbogbo ìròyìn ńlẹ̀ lónìí. Ó ní tí NDLEA o tó tó ₦4.4 billion ni wọ́n ti mú ní ẹnubodè òfurufú Murtala Airport l'Ékòó. Àwọn ọmọ orílẹ̀-èdè Korea tó wọ́n jọra wọn bí àwọn China báyìí, wọ́n ní àwọn ni wọ́n gbé láti orílẹ̀-èdè Brazil tí wọ́n sì gbé wọ orílẹ̀-èdè Ethiopia. Nígbà tí wọ́n débẹ̀ ni wọ́n ní wọ́n ń sunmí dúdú, wọ́n ń yà á bí ìgbẹ́ báyìí ni o, ẹ̀ẹ̀kan yà báyìí kókó kó bí ìgbé oró bọ́n ṣe dì í náà ṣe ń yà á. Lẹ́yìn náà ni wọ́n gba rìlé tí wọ́n padà sílùú wọn o, ṣùgbọ́n wọ́n gbé lé àwọn kan lọ́wọ́. Ẹ mọ̀ nígbà téèyàn bá ń sá rìlé tó ń sábọ̀, tó mú igi rìlé dání, tó wá gbé fún ẹni tó kàn tí yẹn náà méré lọ. Wọ́n ní wọ́n ṣe gbé wá nù, wọ́n fi ṣe igi rìlé, wọ́n bá gbé fáwọn tí ó gbé wá sí Nàìjíríà. Wọ́n ní Nàìjíríà lọ́wọ́ ti bá wọn pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ airline, ọkọ̀ bàálù tó gbé wọn. Wọ́n láwọn yẹn ti kófìrí pé òní gangan ní monkey go market, ṣùgbọ́n tí ò ní padà wálé. Wọ́n ní ọwọ́ ó bá yín lé ní wọ́n ní wọ́n fún wọn lára tó fi dé Nàìjíríà. Bọ́n ṣe dé Nàìjíríà báyìí náà ta àjọ NDLEA lólobó pé ẹ wá, ẹ gbé scanner yín wá, ẹ wá yẹ àwọn ará bí wò. Wọ́n nígbà tí wọ́n máa fi yẹ̀ wọ́n wò, wọ́n ní kòkun olóró, sọ́ọ̀kì làwọn máa ń pè é, torí ẹja wọn pè ní sọ́ọ̀kì báwọn. Wọ́n ní ẹtì mọ̀tò sọ́ọ̀kì funfun báyìí. Wọ́n ní ₦4.4 billion ní gbogbo eléyìí táwọn tán gbé wá sí Nàìjíríà náà tán wá yà sí Nàìjíríà. Mo ní kí n bóun náà ṣe ń yà láì ṣe pọ́n fẹ́ bímọ? Ṣé wọ́n máa ṣe pressure fún wọn nínú ni àbí wọ́n máa ṣe sí abẹ́ fún wọn? Wọ́n ní rárá o, wọ́n ló lómi náà máa ń fún wọn. Wọ́n ní sẹ́sẹ́ wo ògbọ́n gbà tán náà fún Mohbad, olóògbé Mohbad lómi mú gbà náà tán rè kó wọn lé wọn. Mo ní irú omi yẹn nìyẹn, àǹtí Kẹ́mi sọ bẹ́ẹ̀. Wọ́n lò ní. Wọ́n ní bẹ́ẹ̀ náà ní ẹ̀yin arìnrìn àjò, ṣùgbọ́n wọ́n á gba ẹ̀yin arìnrìn àjò mọ̀ràn ogbó ẹ̀yin tẹ́ ń lọ tẹ́ ń bọ̀ bí ilẹ̀kẹ̀ ẹ̀dì. Wọ́n ní ẹ mọ́ ṣọ́ra yín o. Wọ́n ní ẹ mọ́ dọ́rẹ̀ kankan ní gbogbo ìrìn àjò tẹ́ ẹ bá ń lọ o. Wọ́n ní ọ̀pọ̀ aláǹgbá ló dakùn délẹ̀ o, a ò mẹ́ni inú run. Wọ́n ní ẹ ṣọ́ra yín kọ́mọ kò yín mọ́ rógà wa ní sìnrìn láti ọlọ́ Èdùmàrè. Àwa ní rí jù báyìí lọ́nú ìròyìn tòní. Oníyàn sí ọlọ́bẹ̀ sí o, àtàtẹ̀jẹ́ náà kó àìbínú o. Ẹ bá pín kókálé kókákó, ẹ bá wá àyè pín kókálé kókákó. Bẹ́ẹ̀ náà ni ẹ máa bá kọ àmọ̀ràn yín sínú comment section káàyà lè rí nǹkan lò lọ́la nínú abala comment section. Ire láti pàdé lọ́la, ire lójú owó rí. Ibà ròyìn náà ní ibà bí wọ́n débẹ̀ bá yànnàná, ibà sánáwọlé. Èmi náà ní ibà gbáǹkọ́gbì, ibà go straight to the point, wọn ò jẹ́ bẹ́ẹ̀ mọ́. Èmi náà ní ibà ìfẹsowápọ̀, ibà pàrònú rẹ̀, ibà inú dúdùn láfi ń pọ̀ tiẹ̀ bí ibà confirm ẹ̀kọ́ tó send ẹ̀, ibà rìn gìnìgìnì, rìn gánìgànì ẹ̀ kò sí eléyìí tá a lè lò ń bẹ́ẹ̀ ẹ̀ tíkú mi àìtíkú yìí ló ń jẹ́ bẹ́ẹ̀ àti tíkú ara wa pẹ̀lú ìròyìn tòní. Èmi náà ní ibà kéde fún Yorùbá Nation káfàtà. Mo dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ ẹ tún wá lónìí o. Ta ní ò wá àti ìrántí pé register á pè lọ́la. Adúpẹ́ adúpẹ́ pẹ́ òkun àmọ́ ríra wa báwo n ò ní wá yín tì àmọ́ jèrè ní àfèrè ìjẹ́kọ́ o. Á pàdé lọ́la. I love you. Goodbye, see you tomorrow. Èmi Ọ̀gbẹ́ni Bobby ní kí